Wọ́n máa tún fẹ́ gùsí ṣe lobster.
Ah, ẹ wo, ó ṣáà ń gbé gbogbo ẹ. Ẹ wo, níwájú Ọlọ́run àtẹ̀yàn, gbàtà wá ṣe party tó ṣe party tán, everybody lọ, ó ṣàtún dá mi dúró. Gbogbo àwọn tí ń kúrò party o, ó ṣáà ń fi style Ó ń fi style, ó ń fi style, style, style.
Hotel room.
Mo ṣáà wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Kò tètè yé mi dáadáa ńgbà yẹn. Ṣé mọ̀ Pàtí mo wá ń lọlé, ó gbé ìgò ọtí Màtẹ́rì kan báyìí ló gbé fún mi kí n máa gbé lọlé ẹ̀gbọ́n mi.
Ọmọ ìkéré ni. Ṣàbàyé nìyẹn. Irọ́ ni.
Wàláì tàláì small be like ọtí màtẹ́ yẹn.
Ojú size Làgàtà látòkèdè lẹ̀, àwọn ìyá máa dókó kú.
Ó gbé ìgò ọtí màtẹ́ kan fún mi báyìí tí mo gbé lọlé báyìí, tí mo gbé wálé ńjọ́ yẹn.
Irọ́ ni.
Wàláì tàláì small be like Ọlọ́run, ah, wọn ò gbé irú kí lélẹ̀.
Ó yá.
Èèyàn tó wà pẹ̀lú mi.
Ẹ ṣí aṣọ yìí, ó yá, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí à, ẹ ṣí àkódá quest, ó yá, Làgàtà.
Ah, ó kọ̀ gbọ́ tí yẹn fún mi. Àṣebá tí lọ́ party dáadáa àti ṣáǹgà àtàwọn ọmọlúwàbí, àwọn sisi tó fine, tó tẹ̀ tún young gan. Kò sí ẹni tó tẹ̀dí, kò sí ẹni tó ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ wọ́n wá ń change ẹ, wọ́n wá ń lo fake account, tó wá ń type káàkiri. Ẹ Làgàtà máa bẹ́ẹ̀ ya fọ́tò, àwọn máa tọ́jú fọ́tò. Ẹ jọ, tẹ bá ya fọ́tò, ṣèbí àwọn atọ́jú ẹ̀ ní, ṣèbí wọ́n ló pè mí pé ká ya fọ́tò. Ah, Làgàtà, hey, let me snap picture with you, kíní kan kíní kan. Ah, ẹ nà.
Wọ́n fẹ́ lè béèrè autograph.
Abẹ́ẹ̀rí Ọlọ́run. Ó dẹ̀ wá ó dẹ̀ wá ó dẹ̀ wá, kí ni mo ṣe fún yàrá ìyá ẹ?
Wọ́n fẹ́ kó wá
Jẹ́jẹ́ mo jókòó, mi ò wá tọ́ ẹ. Jẹ́jẹ́ mi mo wà, mi ò tọ́ ẹ, mi ò tọ́ ẹ, mi ò bá ẹ pọ́ anything. Wọ́n ló fẹ́ yorí burúkú rẹ̀ fẹ́ kó ṣe ẹ máa lọ, mo dẹ̀ fi ẹ lẹ̀. Ẹ máa wù ẹ bí ẹ dẹ̀ tún máa dúró dúró pé bully ní ẹ. Ó dẹ̀ mọ wá bí tó ti wù sí mi lọ́wọ́ mi báyìí.
Nǹkan tó ṣe fún ẹ, wọ́n tún lọ gbé ex girlfriend ẹ wá.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi. Ẹ.
Àwọn wèrè. Kí náà ti ṣe tó fáwọn náà?
Ọ pè hàn ní ẹ̀sìn, ẹ wá lọ gbé wá gbóyin wá, ẹ wá interview ẹ. Wo gbogbo nǹkan tẹ́ ṣe fún mi lọ́ọ́ máa ṣe fáwọn ọmọ yín ọkùnrin àtobìnrin papọ̀.
Àmín.
Àdàbí ni ẹ̀yin olóṣì dédé yìí.
Làgàtà, ìwọ náà fún
Màtẹ́ yẹn wà fún party after party.
Ọlọ́run sẹ̀ máa tẹ̀ yẹn bọ̀, mo ti mú tán o. Ah, mo gbẹnu sí, mo ganu sí gidi ni o.
Ó kù kó send hotel room.
Ah, mo ti mú màtẹ́ yẹn tán láti
Hotel number, hotel name àti room ló kú bẹ́ẹ̀.
Mi ò lè ever gbàgbé August 3rd, 2024 ni.
Wọ́n mọ bọ́ ṣe ń ṣìkẹ́ àlè, wọ́n tọ́jú Làgàtà bí wèrè, wọ́n ń gbẹ̀yìn wá, ló ń gbé dòdò wá.
Ó jẹ edé gánjọ ẹ, Làgàtà gan jẹdé.
Kò ṣe ní jẹdé.
Kí ni nǹkan awọ nìkan náà ló kù bẹ́ẹ̀, kò sí ọkọ.
Nǹkan tó ju yé tì ń jọ
Wọ́n á gbé seafood wá fún un.
Bẹ́ẹ̀ sọ pé tó ju yé tì ń jọ yẹn pé bóun ṣe iṣẹ́ lálejò tó, ò wá padà kanlẹ̀kùn bí tó yẹ kó kàn. Ó dùn náà.
Kó kọlẹ̀kùn seven door, ilẹ̀kùn méje.
Ilẹ̀kùn méje.
Ọlọ́run tiẹ̀ ṣeun tí Làgàtà ò kankan kún kan. Àsán awọ ìyá yẹn ò lè.
Á lọ kọlẹ̀kùn méje ni.
Kí wá lọ dóòrù ìyá ẹ̀ ń sìn, wọ́n á ti mú gbogbo àìsíkì díẹ̀ tó kù lára mi, wọ́n á ti kó lọ.
I'm telling you.
Ìgbà tí Làgàtà yìí ṣe Jòsí ni ò sí aṣọ tí ò lè fọ̀. Kò sí kára wọn tí Jòsí ò lè wọ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ká máa gbọ́ lọ sà, bí wọ́n ṣe tán sì máa ń ṣe.
Ọ̀dà láti Ìyábọ̀ Òjó ti dé náà, ẹ bá wa wá Very Dark Man.
Ṣé fẹ́ dà pa sọnù ni? Ó wà
Ẹ bá wa wọ China, ẹ máa sọ fún pé kó máa bọ̀, Èkó dùn, kó náà máa bọ̀. Àbá Àbújá ló dẹ̀.
Ọmọ ọlọ́mọ ní sọ̀rọ̀ ajé. Òòrùn ọrọ̀ ajé ò rí pé wọ́n ti ń bọ̀ ń bá díẹ̀ pẹ̀lú nǹkan tó lọ ṣe ni. Wàhálà nǹkan tó lọ expose yẹn, wàhálà mo ní interest.
Sọ mí di pé ọbẹ̀ sọ mí di pé màá lọ
Àmì láìtàn yẹn ká sùn.
Màá ní kó yọ̀ọ̀dì bọ́dà láti àwa yọ̀ọ̀dì, màá máa kó fún wọn, máa kó fún wọn, máa ṣe ah yìí ah, màá máa padà wá after 3 months pé ẹ jọ bọ́dà láti o, mo ní gonococcus o, ẹ jẹ́ dáwó fún mi fẹ́ lọ́sọ̀ operation. Abẹ́ màá rá àwọn ìyá òsì ìyá àjàrà bùkà ẹ̀.
Àwọn ìyá ṣòfò dànù.
Ó tú ẹ̀ ní.
Ẹ rí pẹ́yìn
Làgàtà, àwọn nǹkan sọ, àwọn nǹkan bá yín wí ní comment section. Wọ́n nígbà tán fọ́ tẹ̀lé yín kókó yín wá síta.
Irọ́ ọgọ́ mi ò lè o, láìláì, ó súnkì ni, ó súnkì ni.
Ó ti bend, ìdókùdó ti bend ẹ̀yìn ẹ̀.
Ní kí ló ìwọ náà bẹ̀rẹ̀? Kí ló ló?
Honestly, ẹ lọ wò, kò lè stand right now, ó ti bend lóòótọ́.
Ẹ yà lọ bá wa wò wá.
Yálà tí kéèyàn tó lu ayé ọkùnrin.
Bọ́dà láti ẹ̀ rí picture tí Làgàtà post ni ó wà ń ta náà, ẹ lọ wò.
Lọ bá wa wò wá, lọ bá wa confirm ẹ̀ wá.
Bọ́dà láti, everybody ló rí, èmi nìkan kọ́ ni mo rí, kò lè stand right, ó dẹ̀gbẹ́. Ó ti dókó pa.
Lọ bá wa A ní ó lọ bá wa confirm ẹ̀ wá, ṣó lè confirm ẹ̀?
Confirm kí nìyẹn? Làgàtà wà ń bíbà, Làgàtà máa ṣó wa.
Ah, bó ṣe fẹ́ confirm ẹ̀ yẹn, òun jẹ́ lẹ́dẹ̀.
Bóyá bó ṣe ń rìn
Ó máa lọ láti confirm ẹ̀ níwọ náà, kó lọ confirm ẹ̀ wá. Wọ́n náà fẹ́ confirm ẹ̀ ní, lọ confirm ẹ̀ wá. Bóyá ó gbóná, bóyá ó tutù, kó wá sọ fún wa.
Wọ́n ló ti bend, ṣe ti confirm ẹ̀?
Olórí ẹbí sà.
Òun náà ni mo sọ pé kó lọ confirm ẹ̀.
Ṣé ọkùnrin lèmi ní kí tó lọ confirm ẹ̀?
Obìnrin náà fi ń confirm ẹ̀.
Olórí ẹbí sà.
Bóyá Rálí Atu, bóyá Rálí Atu ò fẹ́ confirm ẹ̀ kọ́ ló ń gbogbo eré kó lè confirm ẹ̀ kọ́ ló ń sá.
Ṣe kinní kan máa Ẹ sà, kinní kan máa ń dùn yàn sá o. Kéèyàn tẹ̀dí, kó ṣàlejò, kó ṣe gbogbo ẹ̀, kó má wàá rí lẹ̀ lérí, kó má rí bẹ́ẹ̀ dé, ó máa ń dùn yàn, ó máa ń jẹ́ kéèyàn padà ya wèrè sí gbòòrò o.
Ọ̀dájú ni Làgàtà.
Sọ ẹ bá Làgàtà náà wí o, kò dáa o.
Àgàtà ọ̀kálá àgàtà jẹ́ ní òró yá àjòjì.
Ẹ bọ́lá láti ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀, ó yẹ kó kọ application wa pé Làgàtà, mo fẹ́ dú ẹ o.
Ọmọ ọgbọ́n.
Ó yẹ kó kọ application wa pé Làgàtà, mo fẹ́ dú ẹ o. Ṣe you understand? Màá dẹ̀ wo ṣe fún bọ́ èyí tó bá lọ ń ṣe.
Application kò lè kọ application, bá àgbàlagbà ṣe máa ṣe nìyẹn.
Ó fẹ́ ṣàǹsì ẹ̀ ni, ó mọ̀ pé ọmọ ẹ̀jẹ̀ tútù ní ẹ̀ náà, ó fẹ́ ṣàǹsì ẹ̀ ni.
Ó ṣáà ti ṣàlejò.
Why not counter it? All he said, I tell you this for free. I cannot pinpoint anything there, but I was listening because I want the people to be listening to. I cannot tell you that I understood anything by Mr. Guresi. But did I condemn him? Condemn him? No. I let him. I will ask a question. Mr. Guresi will be saying something different entirely, taking 2 to 3 hours to submit whatever he's saying. But did I use it against him? No. I never condemn him. I never looked down on whatever he said. I believe that if I don't understand what Mr. Guresi was saying, I believe some people may understood him. If you people can come together to be dragging Lagata for whatever reason that is best known to you people and that of Mr. Lagata, because all of you were together before. I was not aware. I didn't know anything about it. All thanks to TikTok. The way you are dragging Lagata, drag Mr. Guresi too.
Yes.
For bringing in Sanshitu. Even when he knows that Sanshitu was once work.
God bless this man again. Ẹ rí i pé wọ́n bẹ̀rù láti wọ́n avoid láti dá drag rí àṣìṣe Gùrẹ́sì. Wọ́n á máa fọwọ́ ra Gùrẹ́sì lórí gbogbo nǹkan tí wọ́n àṣírí tí wọ́n tú nípa Gùrẹ́sì báyìí, wọ́n sì ń fọwọ́ ra Gùrẹ́sì lórí ni.
Bẹ́ẹ̀ ni o.
Kọ́ rí Gùrẹ́sì.
Wọ́n arrest Sam Shodom. Nígbà tó arrest Sam Shodom, ó wà ní prison. Wọ́n ní àwọn kan, àwọn títí kush, àwọn kan lọ kóra wọn jọ sínú group kan láti lọ bail bọ̀bọ̀ yẹn. Wọ́n ní Gùrẹ́sì ló bá wọn kó máa bá wọn gba lọ́ọ̀yà. Ó gba lọ́ọ̀yà, wọ́n dáwó lọ́ọ̀yà fún bùrọ̀dá láti ó wẹ́wọ́ yẹn jẹ ni. Ọmọ títí kush yẹn jáde wá sóòótọ́, wọ́n bẹ̀rẹ̀ sí drag ọmọ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé alábọ̀dé ni, party justice ni nígbó sóòótọ́. Nígbà tí àyàmí káàdé náà ń gbà yẹn, bùrọ̀dá láti tọrọ ṣẹlẹ̀ ń gbà yẹn, èmi ò bá wọn.
Ẹ wojọ́ tí ọ̀rọ̀ Gùrẹ́sì ti ń jáde nínú case yìí tí wọn ò dẹ̀ rí nǹkan ṣe sí i. Wọn ò drag Gùrẹ́sì.
Ẹ nígbà tí ọ̀rọ̀ àyàmí káàdé yẹn, bùrọ̀dá láti o, wọ́n ní ọ̀pọ̀ ọkọ̀ woman yẹn, ọkọ̀ woman yẹn pé à owó ìjọ máa lò ọba fi gba lọ́ọ̀yà o, wọ́n lówó yẹn 3 million ni o. Bùrọ̀dá láti àṣerọ́ ni Gùrẹ́sì olórí burúkú yìí náà dẹ̀ ló pé ọkọ̀ woman yẹn. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bùrọ̀dá láti bọ́yì lọ sọ fún gẹ̀ yẹn pé Làgàtà ló pọ̀ ọkọ̀ woman yẹn nìyẹn. Ẹnu kọ ẹni tí mi ò bá sọ̀rọ̀ rí, tí mi ò mọ̀ kọ́kọ́ ń pa àgbàtọ́ bail ẹ̀ gan. Ẹ dẹ̀ máa wù ẹbí, ẹ dẹ̀ máa forúkọ mi ṣọ́ọ̀kì ẹ̀ lábẹ́. Ẹ á máa ní kémi má jáde, kí má sọ̀rọ̀, kí má sọ̀rọ̀, kí má sọ̀rọ̀, pé irọ́ ló ń pa, àràbó ló ń rà, kí má jáde, kí má sọ̀rọ̀. Bọ́mọ yín ká yẹn ṣe jáde ńgbà yẹn nìyẹn, bóyá bẹ̀rẹ̀ sí wọn á tákù mi nìyẹn. Mo ní ọ̀gbẹ́ni, béèrè lọ́wọ́ ọkọ ẹ pé talent tó pè bóyá ní one Azeez Olórin nìyẹn. Thank God for that. If not ni ọmọ àlàyé mi ló tún ní pé mo pọkọ ẹ, mi ò dẹ̀ bọ́kọ ẹ sọ̀rọ̀ rí.
Irú ọ̀rọ̀ owó tó ṣẹlẹ̀ láàrin Gùrẹ́sì yẹn, owó lọ́ọ̀yà tó gbà yẹn, àwọn ògbà owó kaná jẹ́ ń bì báyìí, wọ́n drag wa kán rí ká gbowó kan bì báyìí, wọ́n á drag wa. Gùrẹ́sì
Ẹ ìwọ nìkan ló bá King White ẹ ṣe container láti Amẹ́ríkà, ẹ lọ offload container. Ìwọ àti King White, wọn ò rí nǹkan kan sọ sí yẹn ń pa tiẹ̀. Instead, wọ́n ní pé o lè bẹ́ anybody ṣe business ni.
Bàbá Mohbad tẹ́ ń sọ yìí, mi ò rí rí, mi ò rí one on one rí. Even when I was in Ikorodu, I didn't go to visit him. That is my choice. He is not my father. I have my own father. Gùrẹ́sì tó ń sọ̀rọ̀ yìí, mi ò rí ẹ rí láyé, mi ì dẹ̀ ní rí ẹ táyé máa fi parẹ́.
Ó dà pé Gùrẹ́sì agent àwọn lọ́ọ̀yà ni.
Ẹ ìwọ kan ló connect gbogbo bàbá yẹn tó rí lé ní, ìwọ ló connect ẹ mọ́. Wàá máa pe wọn yàn pé, "Hello, mo wà pẹ̀lú bàbá Mohbad, tẹ́ fẹ́ bá wọn sọ̀rọ̀?" "Ah, ẹ hold on. Ah, ẹ wo, mo máa fi ṣẹlẹ̀, mo wà pẹ̀lú bàbá ní kájà ẹ mọ̀ ká dúró ti bàbá, bàbá ń ronú kíní kan kíní kan. Ah, Mr. Guresi, ẹ ṣé o, ẹ kú gbà gbogbo, ẹ send account yín." Àbólóṣì ni ẹ, ó mọ iye gbà tí ó ti táwọn èèyàn ti send owó sí ẹ lórí ìkànnì yìí. Táwọn èèyàn bá fẹ́ ṣe òótọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, ẹ mọ iye tó ní kálukú yín ti send sí Guresi, ẹ mọ iye tí oníkálukú yín tẹ́ ti tẹ̀ sí Guresi.
Wọ́n dẹ̀ ń pè mí lólè, wọn ò mú bí ẹyọ kan báyìí.
Millions of naira.
Wọ́n ń pè mí lólè, wọn ò mú bí ẹyọ kan báyìí tí mo ti gbowó rí wá.
Andy lásán show, Andy show evidence of almost 1 million. Andy nìkan nìyẹn o. Tẹ wá wo àwọn yòókù tó yẹ pé nípa pé à Guresi, ẹ ṣé o, ẹ kú gbà gbogbo, ẹ ń dúró ti bàbá, ó yẹ send account yín. Yeah, we know it's a gift, but you're definitely using that to extort money from public. Ìwọ tẹ́ pa àbúló ṣì nìyẹn. Nígbà tí mo sanwó tẹ bàbá Mohbad, ṣé o mọ pé ìpè àwọn kọ̀ọ̀kan náà pé owó tẹ bàbá tó send owó sí ẹ? Ṣé o mọ̀? Ṣé o mọ̀? Wọ́n dẹ̀ dákẹ́, wọ́n bu mọ́ ẹ lára torí pé ìjọ wà ní bọ́. Ìjọ kan, jọ kan, jọ kan, àṣírí ẹ̀ máa tú, wọ́n máa gbé receipt ẹ̀ jáde. Ìwà ni o fẹ́ ṣe ṣó fẹ́ mi, o fẹ́ wá play evidence. Evidence wo ni yálà ya ẹ fẹ́ play? Ṣé mi ṣe nǹkan àṣírí sí ẹ lọ́wọ́ ni? Tí o bá play ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ máa tún ṣẹlẹ̀ sí ẹ lẹ́ẹ̀kejì. Wá gbé evidence tèmi Làgàtà tí mo ti wá bá ẹ pé má yẹ ká rí justice o, dáadáa ó gbẹ̀rú o, ìyá gbé bàbá Mohbad kúrò lọ gbé wá. Wá dé, wá lọ ń ṣò chat wà tàǹdì. Báwo ni ẹ ṣe jẹ́ evidence? Ṣé wà tàǹdì jọ ń pò nǹkan ní? Ṣe bí màtí ẹ jọ ń pò nǹkan? Wà lọ wá ẹni alẹ́ rí múlà ńlẹ̀ dì mọ́. Wà lọ ń ṣò chat wà tàǹdì pé Andy pé ìyá Mohbad, and so fucking what? Ṣé ìwọ ò organize ìyá Mohbad kó lọ sí Àbújá ni, kó lọ dó bàbá ni l'Àbújá pẹ̀lú àwọn chairman fún 25,000 ni tó mọtí yó fìgò tilẹ̀ tẹ wá ń parọ́ mọ́ ọmọ yín nǹkan yẹn pé òun ló mọtí yó, yàrá ìwọ ló mọtí yó. Ẹ wọn gbogbo yẹn wọn rí ìka òṣì, ṣùgbọ́n ok sir.
Ṣùgbọ́n kí ni? Sọ̀rọ̀.
Ah, ẹ ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣe fún bàbá yẹn.
Olùfẹ́ Làgàtà, ẹ sọ díẹ̀ ń bẹ̀ mọ ẹnu dákẹ́.
Ẹni tó kọ́kọ́ dé yẹn.
Olùfẹ́ Làgàtà, ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi.
All right.
Adé Adozo Ventures.
Ados Venture.
Adozo.
Looking for once a lawyer to Iyabo Ojo, whatever, or somehow connected to Iyabo Ojo. Why allow that? Why didn't you people condemn that of Mr. Guresi? But the person you call the chief, or is it because Lagata has a lot of receipts and information? That's why you people want to spoil his name so that nobody will be listening to him. It's a lie. When we are doing investigation, we listen to everybody. Everybody opinion is matters. When there's an investigation, even your worst enemy, if your worst enemy is in that part, even your best friend, if your mother happens to be in the crime scene, we will question that your mother. Did you see what happened in Saudi Arabia? The prince of Saudi arrested his mother. His mother was put in prison for fraud. Go and check what happened in Saudi Arabia. The prince of Saudi Arabia arrested his own mother, Recovered the money the mother fraudulently stole from the country, put her in prison.
Irọ́ ni. Ah,
Go and study it. Go and check.
Irọ́ ni.
I stand to be corrected. Go and fact check it. When an investigation is going, anybody a finger is pointed at must be Questioned. No matter your relationship with that person, let it be your wife, your son, your daughter, your best friend. As long as the situation on ground point a finger at your friend, your sister, your brother, your mother, your father, investigation will be made. Irrespective of your relationship with that person, it doesn't matter. So you can't be shielding Mr. Guresi, who brought Sanshitu to be the legal rep for Baba Mohbad, when we know that Mr. Sanshitu is directly connected to Iyabo Ojo. Everybody knows that Sanshitu is directly connected to Iyabo Ojo, and Iyabo Ojo is against Baba Mohbad, but Iyabo Ojo doesn't want Baba Mohbad to get justice for his son. What are you saying? What are you telling us? So you don't want to question Guresi, Abi? But you want to tag Lagata as a thief. Okay, Lagata is a thief. Did he steal from me?
Ó ga o.
Did Lagata steal from me? The answer is no. Has he stolen from me? The answer is no.
Ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe lè hùwà lórí social network tó ní ẹ̀rí tiẹ̀ ní mi ẹlẹ́ní mi ọ̀tá ọlọ́ta tó ní gbà sáyé ẹ̀, bẹ́ẹ̀ ni máyì ló ṣe ń ṣe. I learn from him. Béèyàn ṣe ń ṣe tó ní gba ọ̀tá ọlọ́ta mọ́ títí tiẹ̀. Ẹ ti understand nǹkan tí mo mean? Ọ̀tá ọlọ́ta tí ò ní jẹ́ ọ̀tá, because gbogbo orí social network ẹlòmíì ti gba ọ̀tá ọlọ́ta síta ara ẹ̀. Béèyàn ṣe ní gba ọ̀tá ọlọ́ta tó máa wà neutral on your own, òun ni máa yìí ṣe. I learn from him. Mo kọ́ látara ẹ̀.
Do I know him before? The answer is no. All of you women too, do I know you people? If I see all of you on the road, can I even look at you people? And you tell you what yìí.
Andy.
You don't want to hold Baba Guresi ní kóró.
Andy, kí lọ́nà àbáyọ lórí justice for Mohbad? Mò ń tẹnumọ́, mò ń béèrè, kí ni ọ̀nà àbáyọ? Ṣé ká máa lọ lé ni àbí kí ni ọ̀nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni kó gbé Gúrẹ́sì, kó gbé. Tó bá ti gbé Gúrẹ́sì, kó yọ bàbá kúrò lẹ́yìn ẹ̀. Bàbá máa ṣàlàyé wo nǹkan tójú ẹ̀ ti rí. Wàláì tàláì. Ìgbà tó dípọ́ ọmọ ṣódà máìtì yẹn fẹ́ wá sọ̀rọ̀, níṣẹ́ lọ́ bombard ẹ̀, lọ́ bully ẹ̀ off. And this is their problem. They want you to inherit their own enemies. Nígbà tí gbogbo wàhálà yẹn ń ṣẹlẹ̀, torí máa ń sọ pé, "Look, me, I cannot inherit anybody's enemy." Tó bá ń bá mi jà, bẹ́ẹ̀ mi jà, má bá ọ̀rẹ́ mi jà torí pé ó ń bẹ́ mi jà. You don't have to be cool with that person, but inherit people's enemy is just problem, and that's what they don't like, especially that woman called Ayekoto coach. Ẹ Làgàtà yẹn, a máa sọ pé òun ìyẹn òun lè inherit anybody's enemy. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Òpònú lẹ́yìn náà. Ẹ̀yin ò jẹ́ inherit enemy yìí sí gbà tí Tóyìn Pépérépé tẹ̀ sí gba anti justice ní. It's just common sense.
Ta ni ẹ?
You cannot inherit people's enemy.
Anákò láti justice.
Ẹ coach Ayékòótọ́ yẹn nìyá tó ti wọ menopause yẹn. Wọ́n ti pè láti justice, ó wá ń kékiri, ó ń sunkún bára káàkiri. Rich Grace náà gbà tó ń pa àwọn kan láti justice náà. Nǹkan tèmi ò ṣe lè woman yẹn fi lọ́rùn lẹ́nu yẹn. Even though bọ̀dá láti mi ò rò kí bàbá Mohbad bá woman yẹn ṣe anything, wọ́n rárá bú fún ni. Ẹni tí bàbá Mohbad bá ṣe nǹkan
Ṣé ìyá Poor Grace?
Ẹ Poor Grace, ẹni tí bàbá bá ṣe nǹkan, tọ́jọ́ ní nǹkan papọ̀ gan, tọ́jọ́ ń sọ̀rọ̀, mi ò wá mọ̀ bí wọ́n ti dóra wọn ọ̀bọ̀, tọ́jọ́ ń sọ̀rọ̀ ìfẹ́ ara wọn bẹ̀ yẹn náà ni. Ọkọ̀ ṣàràbò fún Rich Grace ni, kò ń ṣe Rich Grace làwa mọ̀. You understand? Kò ń ṣe Rich Grace làwa mọ̀. So gbogbo tó ń sọ pé Rich Grace ṣe kíní yẹn, àwọn òkú yẹn jẹ. Ẹ̀yin lẹ́ ń believe àwọn ara wọn ló ń believe àràbò yẹn. Àràbò ni, àràbò ló ń rà fún. Tẹ bá ẹni tí bàbá ń bá sọ̀rọ̀ ìfẹ́ lára wọn bẹ̀rẹ̀ náà ló wà. Wọ́n ń bò yẹn mọ́lẹ̀, wọ́n ń cover ẹ̀. Ṣùgbọ́n fúnra yín lẹ máa tú jáde. Tẹ́ ẹ bá rẹ̀ tú, tẹ́ bá ti sọ̀rọ̀ débẹ̀, tẹ́ bá ti sọ̀rọ̀ kan bẹ̀, tẹ́ bá ti tú díẹ̀, àwa bá yín tú tán, àwa bá yín tú tán síta. A dẹ̀ máa gbé kíní yín jáde, voice note yín àti chat yín, a máa gbé jáde kẹ́ gbọ́ fúnra yín. Ẹ̀yin olóṣì.
But you want to be holding like Lagata for Koropo. Yet he presented Evidences? Why did you people counter the evidence?
Yes. Why tẹ́ fi counter evidence?
Why did you people counter the evidence if the evidence provided or presented by Lagata was false, doctored, or edited? Ẹ ṣeré ni. Let them say Lagata brought me. I don't give a fuck. I don't owe any of them anything. I didn't do anything secretive in their possession. I don't have skeleton in my cupboard. I don't care even the Lagata don't like me. If I discover that Lagata hand is in the death of Mohbad, màá fún yẹ́ lè pè.
Kò jù bẹ́ẹ̀ lọ.
If in my findings I discover that Lagata hands is in the death of Mohbad, màá fi èpè bá ti yẹ́ jẹ́. Do I care? You call him names. He came to defend himself. You people refuse to give him a platform to defend himself. You just want everybody to believe that Lagata is a thief. It's not about Mohbad family. It's not about Mohbad family. But that was what people were saying and typing in the comment section. Nobody said, "Why did I give you 3, 4 hours to rant, to curse people with big, big swear, abusing people, calling him names?" Nobody said, "Bene, you are biased. Bene, you are biased for doing that." Nobody said that. But when I gave the same opportunity to Lagata, that is when you people now said, "Oh, Bene knew him before. They already planned it." Kò ní dá fún yín. Ẹ máa ṣọ́kú ni. You didn't condemn the 4, 3 hours you people were on my platform, cursing people, calling in names, ranting with big, big swear. I was looking. That was the same way I was looking at Veron when they sent him. So I asked Veron, did Saheed Elegushi sent you to my platform? He said no. Do you have any relationship with Saheed Elegushi? He said no. What about Iyabo Ojo? Did they send you? He said no. But yet, he exposed himself by himself because why? I gave him almost two, more than 2 hours to lie. He was perambulating, he was lying. The lies he lied clearly shows who he is. That is the same thing I did for you worthless women. Kò ní dáa fún yín. Èmi tí mò ń pọ́n ilé tẹ́lẹ̀, nígbà mo ti mọ irin àbò lórí burúkú ni mo ń jẹun tẹ́lẹ̀ fi gúnṣẹ́ ni. Ẹ máa ṣòfò ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run tí ẹ bá wa fẹ̀rí sí i.
Àbí mo jẹun tẹ́lẹ̀ mú sáàárín. Mo ti rí nǹkan tẹ́ ẹ̀ ṣe. So I purposely gave you the opportunity to expose yourself, which you
Ṣe gbọ́, mo ti rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, mo ti rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Òun dẹ̀ mọ̀ọ́mọ̀ fún wọn ní platform láti expose ara wọn. Ṣe pọ́rọ̀ wà ńbẹ̀? Mo ti rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Máa yẹn rí wọn tán, máa yẹn ó rí wọn tán, ó rí wọn kù, ó rí wọn ṣẹ́kù.
Finish.
Ṣe sí finish.
Did. And people were typing it in the comment section. But then these people, this is how they are. Oh, they will so tag you as anti-justice. You couldn't even prove them wrong. Ẹ ti ya wèrè. You couldn't prove them wrong. Somebody like some of us, we are too intelligent to buy what you are selling. Because we already saw the inside. We are like a door. Àárín inú ilé, àárín ìta. I purposely left you people for 3, 4 hours. If you go and watch the video from the Olori Buruku people you always send to come and screen record, then they will not post it. They will not tag, "Oh, beneficiary dey para." Do I look like I'm using filter? Do I look like I'm using filter? Did you see ring lights? This is my front. Where is my camera? Where my turn? Where is my camera? Flip camera. Okay. See, this is my front. I'm in front of my TV. You can see. Did you see any ring light? Did you see any ring light? This is the front of my TV. There's no ring light. Ṣé ti gbọ́? Ẹ̀yin wèrè. Ẹ̀yin tó ti ṣépè fún. Àwọn oní anti justice sọnù.
Filter here? Àwọn onírin bright sọnù nígbà tẹ́ pé gbogbo ojú yín ti jóná àti fún part A àti kinní kan lẹ ti mix and well, fepo sí, fi yọ sí, you rub it on your face, ojú wá dàbí ojú igun, gbogbo ojú ti dàbí ojú gbé. Film and well, this is front of my, this is it. Is there a ring light here? Is there a ring light here? Did you see ring light here? Ẹ̀yin olórí ibú. Film and well. Ẹ̀yin alágbàákò jákujáku, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ da ẹ́ ẹ̀ di Mr. Guresi ní kórópọ̀ mú. Kékeré lọ mú Sashitu wá. If you're truly looking for justice for Mohbad, are we supposed to even go for Sashitu? Using the public funds donated for true justice for Mohbad, using it as you people like, only for you people to come, it's talking. Kò ní dáa fún yín, kò ní bẹ́ńṣọ́ fún yín. You are looking for another person to join you. Any platform they are speaking, they are talking about justice for Mohbad, you will crawl your way out. Ẹ kọ́kọ́ wá, ẹ máa wá ṣàdúrà bí olórí burúkú, ẹ kó sì lọ. Àfàdúrà yín. Ẹ̀yin ní donation ìsọnù. Àbí sọ́n donate ń bí? Have you heard where we talk about donation here? We don't donate here. We only buy people. We buy people that have àwọn oníṣẹ́ ọwọ́. We buy them sewing machine. We buy them plumbing tools. That is what we do here. And I even stopped that long ago, not until recently again. So justice for Mohbad to be when they question Baba Mohbad, wait, Baba Mohbad, how far? You are pampering Baba. Are we supposed to be pampering him? Are we supposed to be pampering him? Uh-uh. Are we supposed to be pampering him? He was singing music. He was singing music, saying, he now gave himself name. He said he's Mohbad father. They said that is how he's grieving. It's understandable. I watched my mom lost her son. I saw what my mom went through. My mom was a very healthy, big woman, thick woman. She became lean because of my brother's death. I saw what happened. So I understand when people lose their loved ones. But pampering him when we are demanding for accountability, you are not making it look like we are against him. That won't work. Oh. As long as he came out to the public to demand for donation, the general public that donated money had every right to question him about how the money was spent and how he was being nonchalant. The same Bukky Jesse that lost her job, she's still going to court today. What did you people do? Obviously, you people don't even like that boy Mohbad. Kí ló ṣe fún yín tó yẹn? Bukky Jesse that has been standing up, blah, blah. Didn't you people condemn her? Ṣèbí ẹ ṣáà ń tẹ̀lé Bukky Jesse tẹ́lẹ̀. Now that she's tired of the whole thing that Baba Mohbad is doing, nonchalant behavior, acting as if it's all Baba Mohbad, Ekiti ni, ọmọ stubborn, stubborn with people's hard-earned money that they donated to you to get justice for your son.
God bless.
It is not you they cared about. They care about your son that was killed in his house.
Fact.
You think they care about you? Baba Mohbad, nobody cares about you. We care about Mohbad, how he was killed, the circumstances that surrounded.
Ibi tí wọ́n ti get ẹ̀ mixed up nìyẹn. Wọ́n rò pé bàbá Mohbad làwọn ń jà fún, whereas Mohbad là ń jà fún. Ibi tí wọ́n ti get ẹ̀ mixed up síra wọn nìyẹn. If you come for bàbá Mohbad, I come for you. Ṣé Mohbad lẹ́ ń jà fún ni àbí bàbá Mohbad? Because tẹ́ bá ń jà fún Mohbad, ẹ̀ ní fọ́ra bàbá Mohbad lórí. Òótọ́ ọ̀rọ̀ máa jáde ń bẹ̀.
Tẹ́ ẹ bá fọ́ra bàbá Mohbad lórí bẹ́ẹ̀, tẹ́ bá ń fọ́ra bàbá Mohbad lórí, òótọ́ ọ̀rọ̀ kan kò lè jáde. Òótọ́ ọ̀rọ̀ kankan kò lè jáde.
His death. That is why the people contributed. I didn't contribute any money. But I have been lending my voice since the boy died, since the times of Instagram. I don't come to TikTok now. I started using TikTok November 2023. Ah, the days of Instagram, I don't come to TikTok. I started using TikTok November 2023. Go and check. I'll be posting about food if I'm cooking. I used to post it on TikTok before the lockdown. Go and check. Go down to my profile. You will see. Go and check the date. Ẹ ṣeré. I've been on Instagram asking questions. The days of this lover that we didn't even know that it was the Olori Bruku people from the TikTok that owns this lover and from the WhatsApp group. The only thing we want to know is what killed Mohbad is our son, is our brother, is our uncle, is our everything. That is why the people were donated their hard money. Táwọn ẹ̀yin olórí burúkú tẹ̀ dàbí àgé. Ẹ wá sọ pé people's donation token, people's donation are peanut, kò ní dáa fún yín.
Ẹ máa play nǹkan tó pè lọ. Ẹ fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn ṣọ́ ní ṣe ní ṣò tí Bayo Billion ṣe lálẹ́ àná. Mo fẹ́ mú point jáde nínú nǹkan tí márùn olórí márùn tí ayé wọn máa da yìí. Mo fẹ́ mú point jáde pẹ̀lú nǹkan tí Bayo Billion lánàá. Ṣe ní ṣò yẹn?
No, ìwọ ò ṣe record.
Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn tó bá lè Mo èmi ò bá wọn bẹ̀rẹ̀, mo rí wọn record dẹ̀ bọ̀, mi record láti bẹ̀rẹ̀ bọ̀ táwọn èèyàn bá ní bóyá kọ́ send ẹ̀ sí bọ̀ sí mi record láti ẹ̀.
Ìwọ ò ṣe
Mo fẹ́ yọ point jáde nínú tàbá ṣe tán, nǹkan ní kí n lè kẹ́ ẹ gbà sílẹ̀ tọ́tẹ́ bá ní mo lè send wọn bá tí mo record wọn látọ̀dọ̀ platform ara wọn wọ́n ń gbọ́, mo send ẹ̀ sí yín. Ẹ ṣé sà.
26 years old boy, what has he done? You people lied. It was ear infection. That was the first thing this lover posted in 2023 when the boy died. When people didn't buy the ear infection narrative, they said it was Prime Boy that they were fighting, and Prime Boy took him up there, died, you know. And the truth about that fight they lied on Prime Boy was Wunmi was fighting Naira and Mohbad, and Prime Boy was settling them. Innocent boy went to prison for 4 months for what he knew nothing about. He was not even in the house when the boy died. But guess what? Everybody that was in that house are not arrested. Not they are not in detention. They are just walking freely as if what they did was right. So we were only asking what killed Mohbad, and all of you think you want to be making content or anything about it. Olórí burúkú nìyí, ẹ ti yá wèrè. Ẹ ti yá wèrè. Wèrè ń ṣe yín gidi, ẹ̀dá ni sọ fún yín. Olórí burúkú nìyí, wèrè tó ń ṣe yín òfin lẹ̀. Ẹ ti ṣòfò. Tẹ bá kó dustbin wá sọ́dọ̀ mi, ayélujára ni màá fi fún yín lépè. Wọ́n máa gbé òkú yín wá sí Nàìjíríà ní ẹ̀yin olórí burúkú yìí. Ìyẹn ṣagolo ṣago ṣe rádaràda kiri.
Ṣágo ló ṣàgò.
Ìyọrí burúkú. Look at how human being. Every short person I know, they are always like that. Dramatic and inconsiderate non-entities. And you ní mental problem. All we want is justice for Mohbad.
Ẹ jẹ́ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Anything aside from that, ẹ kó fún yín sọ̀rọ̀. Ẹ ṣí ere ni. Sorry, jàre, Bọ́sẹ̀dé, your own is different now. Don't mind those charlatans.
Charlatan.
Oh, I have my reservation for beneficiary Onílé Ajé. Beneficiary Onílé Ajé, I'm calling your name. You think I want to do that nonsense with you? I purposely allow you creatures. I call you creatures because you are just stupid.
Piece of advice.
I purposely allowed you to come and be shouting, be rant because I want to expose you to the world.
Ọmọ.
Àti Prime Boy gan wà ń ta, ó ń fàájà o.
I am allowed to give your likes. So
Kí ló wí?
Mo ní Prime Boy wà ń ta, ó ń fàájà.
Ẹ̀ẹ́n.
And incisive pass and running in behind. And a goal!
Wọ́n send fídíò kan káàkiri, wọ́n send ẹ̀ sí mi. Ẹgbọ́n, ṣé Vengeance nìyẹn ni?
Òun ni 100% sir.
Come with
Òun nìyẹn sir.
another session or like another piece of advice or to the immigrants that are planning to leave their share of their countries, mainly in Africa,
Vengeance, ṣe bí mo sọ fún ẹ pé week ló máa jáde.
To Europe,
Confirmation nìyẹn, òun gangan nìyẹn, Ṣẹ́gun Ọdẹ́bí Ọdẹ́dèyí.
whatever continent they have chosen to travel to, especially for those married ones. I mean, the husband and wife now that are legally married, that they are in Africa, but they are planning to move to foreign countries. You've got children, and I'm going to advise you that the best way to cope and survive wherever you are traveling to is to stick to your husband and stick to your wife
Filter yẹn ò jẹ́ ká rójú ẹ̀ dáadáa.
for the sake of the children you are bringing in.
Ẹ́.
I know a lot of
Filter tó wà níbẹ̀ ò jẹ́ ká rójú ẹ̀ dáadáa. Filter yẹn ò jẹ́ ká rójú ẹ̀ dáadáa sà.
Mi ń bọ̀. Jẹ́ òwe àmọ́ rẹ̀.
People, they've said so many things. Come with another session or like another piece of advice or to the immigrants that are planning to leave their share of their countries, mainly African immigrants that are going to be traveling to Europe or to America or to whatever continent they have chosen to travel to, especially for those
Àlè olóyìnbó sọnù.
I mean, the husband and wife now that are legally married, that they are in Africa, but they are planning to move to foreign countries.
Foreign country.
Children, and advise you that the best way to cope
Ó sọ̀rọ̀ bí three nation.
Báwo ni fídíò ṣe jáde?
and survive wherever you are traveling to is to stick to your husband and stick to your wife.
Prime Boy.
Not because of anything, but for the sake of the children you are bringing in.
Olóyìnbó sọnù.
I know a lot of people, they've said so many things.
Bọ́dà mo sẹ́ni kankan sí yín náà.
Oh, and couldn't convert.
Yeah. Yàrá fún yẹn ní kò sẹ́yìn. Ok.
Ẹ̀rí yẹn ni tó lè dàbí ọkọ̀ ìjọba.
Ah. Ṣóun leléyìí náà ni?
Òun ni, òun gangan leléyìí, throwback ẹ̀ leléyìí.
Ẹ̀yin yìí ń gbé èèyàn jáde, òwò bó ṣe múra.
Òun ni nà, òun náà lélẹ́yìí, mi gan leléyìí.
Ó ṣe wá ṣe yín bí ẹ̀ka igi báyìí.
Ipò eyín la bí.
Eyín là á sọ.
Ẹ ṣe à Prime Boy fún mi, ẹ jọ.
Eyín la.
Prime Boy gbé wà níbẹ̀. Prime. Bá mi share, bá mi share Prime Boy sínú WhatsApp mẹ́jọ. Káwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ máa play lè lọ náà.
I am allowed to give your likes the platform to curse people, to abuse people, to call people thieves, to call them all sort of derogatory names, and but I am not allowed to give the same platform to the person you are accusing of being a thief, a platform to defend himself or to mad.
Because and others, according to
I did that, so that is why I was speaking about it. And you did not see that when the people, the viewers were growing up, he was concentrating on the comment. I sent four comments. He didn't reply to anyone. Kò ní dáa fún ẹ.
Ṣé dàbí pé chairman fẹ́ sọ̀rọ̀?
I'm not replying to you because you are a dirty woman.
Chairman. Chairman.
Àwọn ti gòkè ní o, Haúsá ló ń sọ yìí o.
Níbo ni chairman wà?
Kéyìí kéyìí tó ń sọ yìí. Ẹ
I met one man here last week and I
Wọn mọ̀ káwọn gòkè ni. Deja vu ni sẹ́, sísítà mi idán gangan.
Bóyá ṣá máa ń ná màálù lọ́wọ́ ni.
Agbálọ. Yeah. Smash. Gbálọ. Have fun. But just know what my God cannot do does not exist. You can't fuck with God's son. I'm telling you the fact. So the fact is, these people, that's the number one fact.
Kò fa
Ẹ máa gbélé gbọ́, ẹ máa gbọ́nà gbọ́, ẹ máa gbókò gbọ́. You regret.
Because you are a liar.
This should be the most
You are a thief. You are alábòsí. Okoshi son.
Eléyìí dùn mọ́ mi
I purposely didn't respond to your words, to your comment. You are a liar.
Ó ti fẹ́ẹ̀ tán.
Ló ṣe alágbàákò. Ẹ ti rí dọ̀dọ̀ yọ. Ẹ ti rẹ́ni tó máa bá yín tẹ̀jẹ̀ ẹ a máa wá ẹ máa wá sí platform ẹ wá sọ platform tèmi bí ọgbà wèrè kò sáyè. Ratel movement, I don't know where you stand o. If I'm to block you, I will block you. So let me respond. Yes, Lagata showed evidence. So your response now will determine whether I will block you or I will leave you. The way I don't know Lagata is the same way I don't know you people. But I gave you the opportunity to come and show yourself so that the people listening to you will know where you stand, whether you are for the truth. So the 3 hours you came to my live session to come and be saying all sorts of things. This one said, "I know you know Lagata." Maybe this one. I don't know where you are taking. I don't know what you mean. Maybe it's sarcasm. If it's sarcasm, say yes. If it's not sarcasm, say no. So I know how to position you. Yeah, Abala, what's up? This one, his name is Lekemania. If it is sarcasm, say yes. If it is not sarcasm, say no. So I know how to block you. He even played voice notes of Baba Mohbad. They are now saying in their platform, "Oh, it is wrong. It is wrong to even to play Baba Mohbad's, to display Baba Mohbad's chat and the voice note. It is very wrong." But it is not wrong. Ah. So let me block you. As you couldn't answer, let me help you to block your ratel person self. Okay. Let me first leave the ratel movement. I don't know where that one stand. Yes, now they wanted to buy a plant. That is how they do. Yes, he was playing the evidences with voice notes. And the only time to communicate, Baba Mohbad communicate with Lagata from what we saw and heard from that voice note was only when he wants Lagata to remove money from TikTok for him. So where did he steal the money from? Where did he steal the money from? Where did he steal the money from? Because what we saw there was glaring.
The twins. The twins.
Sir, ẹ káàsán sir.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ni ẹja ó yá, ó ti fẹ́ tán.
Ẹ jẹ́ ká yìí máa gbọ́ lọ náà sir, àbó títàn ni sir. Ó dùn mọ́ wa.
Yes, I was. Oh, thank you, Panera. Panera. I was bringing it back. I was bringing it back for people to see.
Because I don't want them to be pointing fingers, because I don't like them say, I don't like hearsay. I don't like when you are, because somebody come here to tell me now that FFB, that is my own sister, FFB is a bad person. I will now take it because you told me FFB is a bad person. I will not take it. Uh-uh. Adeyosola, I don't know if I will block you because sometimes typing can be misled. You said, what if the TikTok money is from his live stream? Where would you have gotten the money before? Adeyosola, is everything okay at home? Can you have money in your TikTok account without people gifting you? Abi, am I the only one that is not Abi? Because I want to know the reason why I want to block you. Because you said, Adeyosola, now I'm talking to you. You said, what if the TikTok money is from his live stream? Please, where would he have gotten money in his TikTok account if not from his live stream? Abi, did you not see that all the money that Lagata removed from Mr. Aloba's account, the naira was transferred to his Nigeria account? Abi, you are not getting it. Abi, did you see where they transferred the naira to another person's account? It was Aloba Joseph. You don't know how much involved. Too many sick people. Get the fuck out of here. You are stupid. Can you imagine? You don't know how much. Please. I beg, let me, I'm going to work. I will come back in the night. Lagata said he has a lot of evidences. Lagata said in the night he's going to bring any evidence that will expose where they did the fake autopsy. Yes, I didn't even want to be talking about him adding to the money because I don't know why he was doing that charity. I even blame Lagata for that. Yes. He has no reason to even be adding anything. He was supposed to be sending him the exact amount. I blame him. Yes, I will bring him up. Oh. With your fake account, I should say happy birthday to your little brother. With your fake account, let me first block you first. You are not serious. Orí ẹ tí ó ti yá wèrè. Do I look like people who do shout out for people? Some of you, you are mad. Ṣé mo jẹ́ àwọn tó ń ṣe shout out? Yes, now. I blame Lagata for even adding his money. Why? Why were you adding your money? You are not supposed to add your money. Ah. Just cook up lies, rely on. That is what they were trying to do to VDM, trying to water him down, trying to shut him down. Unfortunately, that nigga is a rock. They tried all they could to shut down Very Dark Man. Unfortunately for them, he's a rock. It didn't work. It didn't go as planned. So for Lagata was adding his money, they also wanted to use it against him. That did I beg you? Blah blah blah. Can you imagine? You didn't ask me to come and shout out to Okorun for you. And they shout out to your brother, to your little brother with your Yahoo Yahoo account. Ara ló máa pa ẹ́, ṣọ̀pọ̀nà ló máa fẹ̀jẹ̀ wẹ̀, lùkúlùkù ló máa mẹ̀jẹ̀ ẹgbẹ́, ẹ máa ṣọ́kú ni. As you do a shout out, You can't go to those people on TikTok who you have to pay for them to do a shout out for you. When you went through my page, you didn't see that that is a big man's page. Are you a bastard? Lùkúlùkù ló máa fọ́ yín lójú. Ṣọ̀pọ̀nà ló máa mẹ̀jẹ̀ yín gbẹ. Orò ló máa gbé yín lóru, ẹ̀yin obìnrin olórí burúkú yìí. Orò máa jáde sí yín lóru ni. Wọ́n máa dín yín jẹ, ẹ máa yá wèrè ni. Ẹ̀yin olóṣì jákujàku, ẹ̀yin èèyàn burúkú yìí. Kò ní dáa fún yín. Ẹ ní lẹ́yìn re. Ẹ ní lẹ́yìn re. You don't know the way of Lukuluku. Akuku no. I already had it in plan to block him. Let me even block himself. Ratel King, a movement, goodbye. I've had enough of your channel, of your nonsense behavior. They thought I'm one of them that they will buy. Eh, ṣí eré ni. Do I look like thousands is my problem? Eh? Ẹ̀yin ló bukú. My people, please, I'm going. By night, my whatever would have been up. You know, they flagged this, so that's why I couldn't bring people up. So I'm going to work. I'll be back in the night. I'm going to give Lagata the opportunity to show us more evidences as promised. Yeah. Crunch Queen, you are invited. You must be there. Because they also use you as a topic in their little content. Their little content. They also spoke about you because you were pointing at key points about how Baba Mohbad was not being responsive to the public demands about how he's spending the public donated funds, which they are defending him with and pampering him because he's lost his son. Hello, my mother lost his son, which is my elder brother. My mother also died. My little brother who lived with me too died. I've lost three good people. So the only thing I don't like is the fact that Mohbad allowed himself to be killed. But he's dead. But the circumstances that surround his death must be questioned. And that's what we're doing. We are going to ask questions. Whether you people like it or not, create content, abuse people for demanding for justice, true justice for Mohbad. Ọlọ́run ló máa bá ti ń jẹ́. A máa bèrè question, kò sí nǹkan tó kàn wá. Yeah, yes, longest DJ, don't worry, I'll be back in the night. I should never block you for now. Tatafo, why will I block you? Now my person now, Tete. Tatafo, you don't take now, eh? When you don't follow me, I deal with you.
Tọ́ ó ti tán. Mr. Bisens, ṣe wà?
Brother mi, mo wà pa o.
Ìwé lẹ ṣe.
A kò ní bàjẹ́ o, ẹ kú ètò.
Wọ́n lè kú bóyá ń lọ.
Kò ní bàjẹ́, bàbá mi. Mr. Odile, Lagata, mo kí everybody o. Ẹ máa bẹ́tò bọ̀, mo ṣe wà bíbá iná.
Yẹ àtẹ̀tí pẹ̀lẹ́tọ̀ bíbà ìgbà material sọ̀rọ̀. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè. Kí ló ṣẹlẹ̀ lánàá náà?
Olórí ẹbí, kí la fẹ́ sọ ju pé ká tiẹ̀ sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ onílé ajé yẹn. Tí ó bá yẹ pé àwọn people yẹn ya wèrè láti bẹ̀rẹ̀ kọ́, everybody ti ń pariwo ọ̀rọ̀ Gùrẹ́sì tó ti ń sọ fún wọn pé Gùrẹ́sì, nǹkan tó ń ṣe nínú ìrìn àjò yìí is not the right thing.
Now, at the time tí Lagata náà tó wá gbé evidence tí wọ́n síta, that is when they are now looking at it that Lagata ló gbé bàbá kúrò l'Àbújá, Lagata ló gbé bàbá kúrò l'Àbújá. Wọ́n ti gbàgbé pé èèyàn kan ló pe Lagata. Ẹni tó pe Lagata, kí ni mission ẹ̀? Àyàmíká complain nípa Gùrẹ́sì, wọn ò rí nǹkan kan ṣe sí. Chairman, everybody ló ń complain nípa Gùrẹ́sì níbí báyìí náà. Nígbà tọ̀rọ̀ PS ò ṣe PS lọ́jọ́ kìíní àná, ọ̀rọ̀ lásán lẹ ṣe ń béèrè lọ́wọ́ Gùrẹ́sì pé à ẹ tiẹ̀ ní sùúrù, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé tí ìdínẹ́sì ló lọ ṣáná sí, ó lọ ṣáná sí kámẹ́rà, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ̀wọ̀n jẹ́ kóun sọ̀rọ̀. Kí ló ní kó sọ? Kí ló ń béèrè? Kí lẹ̀ ń sọ?
Ṣèbí the same thing, máa gbọ́, the same thing lónílé ajé complain nígbà tí Làgàtà wà ń bẹ̀. Onílé ajé ní ó ní ó sọ̀rọ̀ for 1, 2 hours, ó ní kò rí nǹkan gidi sọ báyìí.
Kò sí point ẹyọ kan, kò ní sí point.
Hold on, the same thing ló ṣe níjọ tó wá sórí platform yìí náà. It go straight to the point, a máa parabolate káàkiri ni, a máa parabolate. The same thing yẹn náà, òun ló nílé ajé yìí complain ní pé o ò rí nǹkan, Làgàtà ń sọ̀rọ̀, o ò lè tákù Làgàtà, o ò rí anything sọ, ó kàn parabolate for 2 good hours. Continue.
Ọjọ́ tí ṣóòtọ́ sọ pé ẹ, Samsodin àbí kí náà porúkọ ẹ̀ tó ní wọ́n tì mọ́lé pé wọ́n dáwó fún un tí Títí Kùsì wá ṣàlàyé náà, bó ṣe béèrè lọ́wọ́ ẹ̀ náà nìyẹn. Ẹ báwo lọ̀rọ̀ owó ṣe jẹ́? Àwọn wo ṣe bó ti sọ pé àwọn lọ́ọ̀yà kan ti dìde fún ọmọ yẹn, owó tó wá dá, kí ló fi ṣe? He was just parabolating, parabolating. Ẹ lè mú ní èmi náà ní ṣòyẹn lọ́wọ́, ẹ lè rí point ẹyọ kan jáde nínú ìbéèrè, nínú question tó bá béèrè lọ́wọ́ yín. Ẹ ní rọ̀rọ̀ kan. Kí ni reason tẹ́ ẹ fi pé Làgàtà that baba needed to sign something about DNA in Lagos and kò rí síbi tó máa dé sí, of which you know that baba is a Lagos residency, onílé lẹ́kọ̀ọ́? Kí lóde tó ń lọ lé wọn? Ta ló ń lé wọn kiri? You already knew wípé kò sẹ́ni tó kidnap baba. You knew pé kò sẹ́ni tó ń lé bàbá. So why do you have to involve Lagata? You now involve Lagata because of your trickish attitude, nǹkan tó fẹ́ ṣe. You now involve him. At the end of the day, ẹ̀yin náà lè tún padà wá, ló tún lọ sọ fún pé Lagata ló lọ gbé bàbá pamọ́. How? How? Báwo ni Lagata ṣe lọ gbé bàbá pamọ́? Ṣebí ohun tẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ló ṣe fún yín, and that is it. Ẹ pé ẹni ẹ bàbá nídìí láti sáyìn kankan lẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ ní ibi tó máa dé sí tí anybody ò ní rí wọn o. And Lagata make a move. What has he done that is bad in that aspect? Nothing. Ẹ tún dìde náà, ẹ tún sọ pé Lagata jí owó bàbá Mohbad, ó jí owó bàbá Mohbad, ó jí owó bàbá. No, bàbá did not come out pé owó àwọn ò dín. Gbówó yín bá ti ẹ̀dẹ̀ dín, ẹ sọ pé torí pé bóyá torí pé ẹ̀ mọ calculation oye tí dọ́là jẹ́ o, bóyá torí pé ẹ̀ mọ calculation oye tí pounds jẹ́ o, ẹ má sọ pé ó jí owó mi o, àwọn tó ní owó mi dín o. Come out and say something. You did not come out. They were just alleging that man pé wọ́n jí owó, wọ́n jí owó, wọ́n jí owó. Mo wà lórí Papariano níjọ́ tí Papariano àti Lagata co-host, tí Papariano sọ fún Lagata pé ṣe bí anybody tó bá ti lè wọnú account yẹn, ó ti ní password, so definitely Lagata can go into that account without Baba's notification. And Lagata was saying no, kò sí bó ṣe fẹ́ wọnú account yẹn tí bàbá ò ní mọ̀. Ẹ tún sọ pé àwọn èèyàn read yẹn, wọ́n read the message bàbá, wọ́n read the message bàbá. You started alleging this man, and you guys have forgotten that a lot of people know what Guresi is doing. Àwa táwa Nàìjíríà, we know what Guresi is doing, we know what he's doing. Wọn ò ní rí yẹn sọ, but tó bá jórí platform wọn bíbá ẹ̀, tá a bá ṣe nǹkan kékeré, ẹ máa wá gbé, ẹ máa wá máa analyse ẹ, ẹ máa wá máa ṣàlàyé bẹ́ẹ̀ ni pé àwọn náà ní làákàyè jù, bẹ́ẹ̀ ni pé àwọn náà gbọ́n jù, bẹ́ẹ̀ ni pé àwọn náà gbọ́n jù. Ó nìyẹn o. Tí bàbá Mohbad bá mọ̀, tó bá mọ̀ pé èèyàn máa ń mọ̀ bẹ̀rẹ̀ ìjà, èèyàn kì í mọ̀ parí ẹ̀, tó bá mọ̀ pé orí àwọn àti Gùrẹ́sì lọ̀rọ̀ yìí máa padà dálé lórí ní as at this moment a wà yìí, nígbà tó ti ń pè wọ́n, tó ti sọ wọn pé ẹ ṣàtúnṣe, ẹ pé àwọn tó ń jà, ẹ pé gbogbo host, ẹ bá wọn parí ẹ̀. Ibùkún tẹ̀ ẹ pé lóòótọ́ lóòótọ́ wọ́n ń bú yín, ẹ pé àwọn host kẹ bá wọn parí ẹ̀. I think Baba would have done that tó bá mọ̀ pé orí òun ló máa já lé lórí. Wọ́n dẹ̀ ti gbàgbé dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè ni bí ò bá já sílẹ̀ ajé, bí ò já sílẹ̀ ajá sí kinní kan, báwọn náà yẹn sọ.
Ó ti wá kàn wọ́n sìn, wọ́n ti ní kẹ́ ẹ ṣàlàyé. All we want is justice o. Justice la fẹ́, because àwa èèyàn tá ti dìde, tá ti dìde, tá ti fi gbogbo ara ṣe, àwọn tó ti fowó ṣe, àwọn tó ti lose iṣẹ́, kò sẹ́ni tó ready àti àdánù iṣẹ́, kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ òṣì. Gbogbo wa àti dúró nídúró pa fẹ́ rí, a dẹ̀ fẹ́ rí ni. We are the public, and that is why everybody puts their effort in this thing. We want justice, we want it o. Ó dẹ̀ di dandan kó wá jáde. Ẹ̀ bá máa ṣe underground iṣẹ́, ẹ̀ bá máa ṣe under G iṣẹ́, that is you guys' business, no problem. As far as the result is out, please, public, let us see the result. All we want is good result. We want result o. Lagata, mo bá yín yọ̀ o. Thank God you are a kind of person that keep evidences. Assuming you are not keeping now, today you won't be able to defend yourself, and that is it. Ẹ̀kọ́ kan nìyẹn o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ màámi, wọn ní ẹ̀kọ́ kan ló tún kọ́ nínú ayé yẹn, ẹ̀kọ́ kan la tún kọ́ nínú ayé yẹn o, and we are all learning every day. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. All we want is justice. Olórí ẹbí, Ọlọ́run á fún yín ṣe, kò ní sun yín, kò ní rẹ̀yìn. Mo ti sọ rí, mo ní justice Nàìjíríà ó máa ń pẹ́ ni, ṣùgbọ́n one way or the other, tó bá fòrò àwọn ìjọba yẹn, they will bring it out, but ó máa ń pẹ́, but we will get it. That I am sure of.
Ẹ̀gbọ́n, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹni sùúrù, ẹ̀gbọ́n.
Sorry, one minute.
Ẹ ṣe rí, mo ti lọ mú agbèrò wá, ibẹ̀ ni wọ́n ti máa mọ̀ pé èèyàn ti lọ mú wèrè wá sínú ìdókòwò. Ìrẹsì tó bá ń bí question kan báyìí, question tó lórí ló máa máa dáhùn, ló máa máa lọ mú evidence wèrè, á máa kọ̀ gbọ́rọ̀ wèrè, á máa wá jẹun wúyẹ́wúyẹ́ bí babaláwo tó ń tọ́jú wèrè. Bọ̀bọ́ yẹn bá gbèrè tó tó láyè ìrẹsì, ó ya wèrè àtìlẹ̀ làwọn tí ń tàgbọ̀ pẹ́sì. Ah, I leave my work, mo lọ ń bọ́ lọ́ndúró ti bàbá ayé ò ní da ó bàbá tó lọ́ndúró ti òwò ń gbà bẹ̀. Kí ló mú ẹ kó l'Àbújá? Wọ́n bí ẹ question yìí lọ́dọ̀ beneficial ọ mi. Kí ló ṣé kò ẹ ṣe máa náà ná ọpọlọ ni? Bọ̀dẹ́ bá máa lo jìbìtì láti gbowó, ẹ máa ná ọpọlọ. Question yẹn kan ẹlẹ́mi fẹ́ jẹ́ kí Gòrẹ́sì dáhùn látọjọ́ ètò ìdẹ́rí. Ló gbé bàbá kò ládùúgbò? Kí ló mú ẹgbẹ́ kó ń bẹ̀? Owó wò bọ́bọ́ ṣe bí bọ̀bọ́ Àbújá yẹn sọ fún wọn pé owó tó ń bá gbowó kọ̀ọ̀kan bọ́lá pé owó tẹ fẹ́ gbà á, Gòrẹ́sì kò ní dáa fún ẹ o. Ọlọ́run, èmi ò tẹ̀lé ṣàdúrà fún tó lórí burúkú ni ẹ, olórí burúkú àgbàlagbà ni kékeré dẹ̀ lẹ ṣe rí yẹn. Bóyá Ọlọ́run fẹ́ jẹ́ kẹ́ ṣàtúnṣe ló fi yín lẹ̀ tó àtúnṣe ṣe. Ẹ tún ráyè ọmọ ọlọ́mọ tó mú sẹ́wọ̀n, ẹ tún kólẹ̀. Ẹ̀yin gangan gangan ló yẹ kó máa pè ní kílà. Ẹ̀yin àti bàbá yẹn tiẹ̀ ríra yín mú lọ́rẹ̀ẹ́, very very gidi mà lẹ́yìn méjèèjì, five and six. Ẹ̀yin wèrè, ẹ̀ ríra yín mú lọ́rẹ̀ẹ́. Gbogbo ìbùkún tẹ̀ ń ṣe yọ̀ ń bí yín question gidi. Ẹ rojọ́ for 3 hours lọ́dọ̀ beneficial jọ yẹn, àrí kankan dì mú. Kò sí jọ́kọ̀ tó bá ti ní ẹ̀ṣẹ̀ kan báyìí tó bá ní kẹ́ ẹ rojọ́ lọ. Àwọn wèrè tó dẹ̀ ń tẹ̀lé yín tẹ́jọ́ wọ́ ọ̀ lè ráfà pé wẹ́ẹ́ náà àṣírí tó wà lọ́wọ́ yín, ajá ti ń gba ajá ló ń tún mítìnì ọ̀yà, ajá tí iná lè máa lagi mọ́ra yín lórí gbẹ̀yìn tí gbogbo wa máa gbọ́rọ̀ yín, torí mo mọ orí burúkú tẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pàlàgbà yín lójú tì ní kò yẹ kí n máa tún máa bọ́ta wá wípé ókè àná náà ẹ̀ náà fẹ́ ṣe ṣó ẹ fẹ́ tú àṣírí àrí kankan. But nǹkan tẹ́mi kàn lè ṣe fún àwọn public tó bá lè ṣe pé kọ́ wá arrest Gùrẹ́sì yìí gan, kọ́ yọ wèrè kó lẹ́yìn bàbá yìí. Ṣé bàbá tọmọ bàbá ni o? Justice ló jẹ́ kí bàbá mú ẹ̀ náà o ṣáà family mọ́ wọn, ibo gan ló ti tán mọ́ wọn, kò dẹ̀ wálẹ̀ pàpàpàpà bí gbàtọ́ pẹ́ fi Margaret lẹ mọ́ pẹ̀lú àwọn bàbá yìí. Ẹ̀ rẹ̀ ṣíwèrè yìí kò lẹ́yìn bàbá yìí. Bàbá yìí ya wèrè gan o. Ẹni tó yẹ pé bóyá mẹkáníìkì ló ń ṣe, ẹ lọ múyàn lẹ́gbẹ̀ẹ́ títí ẹnu kó máa dúró ti bàbá, ó kàn ń gbawó lọ ní gbawó lọ lọ́tún, gbawó lọ lọ́sì. Irú èèyàn burúkú ò ní bọ̀bọ̀ yìí gan. Wọ́n á dẹ̀ máa bí ní correct answer, kò ní lè dáhùn ẹ̀, á máa yí wa lọ, á máa yí wa bọ̀, á máa yí wa lọ bọ̀. Ẹ wo bọ̀bọ̀ beneficiary yẹn máa yẹn, very sense, ẹni tó ná ọpọlọ ni. Ó ti wo gbogbo nǹkan tó ń lọ, gbogbo wa la wà ń ṣòyẹn jọ yẹn. Ìjọ tó kọ́kọ́ ṣe, táwọn kọ́kọ́ ṣe ṣò fún Làgàtà lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn fi gbogbo wọn lẹ̀ ń sọ̀rọ̀, kò péjọ kẹta lèmi náà rí Làgàtà ń bẹ̀. Gbogbo wa wà ń ṣò yẹn náà. Bọ̀bọ̀ yẹn ti sọ́ọ̀dì wọn pé olórí burúkú ni wọ́n, àwọn wèrè lọ́kóra wọn jọ lóòótọ́. Ó onílé ajé, Ọlọ́run, Ọlọ́run á máa gbà fún yín. Ọlọ́run tó ti fún yín lọ́pọlọ yẹn kò ní dàrú.
Èèyàn gidi ni yín, ẹ ti wo gbogbo nǹkan tó lọ, Ọlọ́run dẹ̀ ní kò ní dójú tì yín. Ẹ bá wa wọ́gùn rẹ̀ sí ẹni kó dáhùn gbogbo question tẹ́ ń bí ń jọ yẹn, kẹ́ bá wa pè é, kó ó sì kọ́ pè é, kó bá ti lè dáhùn, kó má lọ síbi kankan táyé òun ò bá fẹ́ bàjẹ́. Tó bá fẹ́ jẹ́ kọ́lọ́hún kọ́ tọ̀lé lọ́sàn-án gangan, kọ́lọ́hún dẹ̀ pa wọ́n látẹ̀yìn, kó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Èwo ni tí Àbújá? Ẹ ṣe ẹni ẹ parọ́, ẹ tún ṣe eléyìí náà, ẹ ní kínní ní owó ní bọ̀bọ̀. Ah, Ọlọ́run, gòrẹ́sì ayé ò lè da wà láì ẹ àti ilẹ̀ tẹ̀lé mi tẹ̀ tí ẹ tẹ̀ pé onírọ́ ni ẹ, onírọ́ ni ẹ. Wàá sọ nǹkan mi, wàá máa dé tàwa máa parọ́ fún gbogbo public. Wàá máa Gòrẹ́sì is a nice man, man last man standing. Olórí burúkú ni ẹ. Ẹ máa stand sábẹ́ tírélà gbẹ̀yìn tẹ́ bá ṣọ́ra. Ẹ ń gbọ́ owó, ẹ ń gbowó àwọn èèyàn, ẹ tún wá ń dojú tì wọ́n, àwọn tó ń fún yín lówó, ẹ tún ah Gòrẹ́sì kò yẹ kẹ́ tiẹ̀ bọ́tà máa ṣe ṣò kọ̀ọ̀kan, ó yẹ kẹ́ dákẹ́ ni, kẹ́ máa bẹ̀bẹ̀ lẹ́yìn àìjọ, má bínú ẹ báyìí báyìí báyìí. Ẹ ń gbọ́, ẹ kàn ń dá rubbish sílẹ̀ ni. Kàkàtà nǹkan tẹ́mi kàn máa sọ pé lẹ jẹ́ kẹ́nìtì tó ti lọ, ó ti lọ. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ fi máa yí lẹ̀ kó owó yìí máa ráǹtì kiri nìkan ní nǹkan tó fẹ́ mú jáde. Nígbà tẹ́ rí ọ̀rọ̀ dà pé kíyàn rí wèrè tó ń sáré bọ̀, ìwọ́n tó rorò, wèrè wá ń sáré bọ̀, wá yọ oúnjẹ, ìwọ náà wá ń sáré tẹ̀lé wèrè, wèrè ti di méjì nìyẹn náà. Ẹ fi máa yí lẹ̀, wèrè ní nǹkan tẹ́mi kàn máa sọ nìyẹn. Làgàtà, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká wá bí ọ̀rẹ́ máa rí justice fọmọ yìí ní gbọ́dọ̀ láti torí Ọlọ́run, wọ́n máa rí justice fọmọ yìí ní kẹjẹ ká ẹ fa àwọn wèrè yẹn lẹ̀. Àwọn èèyàn ò ní nǹkan ṣe tẹ bá kàn bá àwọn eléyìí tó adánidúró do ní gbèsè làwọn eléyìí. Ó ti eyín ẹ̀gbọ́n, ẹjọ́, nítorí Ọlọ́run, tó máa sọ nìyẹn.
All right, Oshe Bibam, Bibam, thank you.
Ṣọlẹ.
Ẹ̀gbọ́n àbá.
Jẹwà.
Ẹ ṣe eré gbogbo bóyá ń ṣẹlẹ̀ ni mo ti máa ń wò, mo kàn ń wo, ẹ mọ̀ pé láti bẹ̀rẹ̀ from time láti wà nínú justice, àgbà tí Mohbad ti kú láti wà ń bẹ̀, kò yé bọ́ tèmi ò kí n fi bẹ́ẹ̀ wá sórí òkìkí wá sọ̀rọ̀ abẹ́gẹ́ gbẹ́dà pé ẹ mọ̀ German German tèmi náà, kò yé yín. So mo kàn máa ń wò, mo kàn máa ń wà lórí comment section yẹn ṣá. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, Làgàtà ti ká wọn gan abẹ́gẹ́ tó ti ká wọn bàjẹ́, wọn ò dẹ̀ lè sọ̀rọ̀. Ìjọ tí wọ́n ṣe program yẹn, mo wà ń bẹ̀, kò yẹ bí ṣe ń fàyà, bí ṣe ń fàyà, bí ṣe ń fàyà, bí ṣe ń fàyà, mo kàn ń fàyà wọn lọ níbo tí wọn lè sọ̀rọ̀, kò yẹ. Mo ṣáà ń fàyà wọn ṣá pé ọmọ Làgàtà là dúró tì olórí ẹbí nǹkan ọ̀bẹ, nítorí pé òun ń show evidence. Máa kàn máa ń wà, ó máa ń wà aggressive, ó dẹ̀ máa ń wà bọ́bọ́ tó ń pè ní kòrẹ́sì yẹn, ó máa wà tí bá ti sọ̀rọ̀ báyìí, ó máa sọ́ dìjà ni. Wọ́n ń sọ̀rọ̀ nǹkan fún un, ó dẹ̀ sọ́ dìjà. Làgàtà gan rẹ̀ níjọ́ yẹn pé ah, eléyìí ò ń ṣe ìjà náà, mo ṣe mo ń bèrè nǹkan lọ́wọ́ ẹni dìmánà yìí sọ́ dìjà ni o. Ta ni mo gbọ́ òjé yẹn? Ọmọ Èkó ni wà náà, ọmọ Èkó ni gbogbo wa, ọmọ Èkó ni Èkó ló bí wa sí, kò yé yín. Tí bá kúrò nínú ilé mi ń sìn pé mò ń lọ sí airport, kò lè tó bí 10 minutes. Tí bá gbẹ́sẹ̀ right, mo wà ní Mushin. Tí bá gbẹ́sẹ̀ left, mo wà lóṣòdì, abeg get. Tí bá dẹ̀ wá sí London bẹ́ẹ̀ ní Stanmore ní eju area yẹn ni máa ń wá, abeg get, ibẹ̀ yẹn máa ń wà. So tí wọ́n fẹ́ lọ ṣe fàájì, màá lọ sí Bristol, màá lọ jókòó táwọn jàmù, màá dẹ̀ tún padà. Mo lè lọ́jọ́ Friday kí n díjọ́ Sunday kí n tún padà wá sí àbẹ́tẹ̀ mi, abeg. So mi kàn máa ń wo gbogbo àwọn tó kàn ń parọ́ yẹn, tó ń parọ́, tó ń parọ́, tó ń parọ́. Mo ti mọ àwọn tí mo choose. Àṣé mo rí Làgàtà tí mo rí pé ah, ọmọ dìmánà yẹn, mo rí onílé náà nà, èmo rí Kid Boss, èmo rí Yomi Fabiyi, abeg get. Ah, èèyàn máa ń gán nínú nà gbogbo ẹ̀. Mò ń gán ni, mò ń gán ni, mo kàn ń gán ní ẹ̀. Mo máa ń pẹ̀ṣẹ̀, máa ń wò bí wọ́n ṣe ń bẹ́, bí wọ́n ṣe ń bẹ́, gbogbo àwọn ọmọ ìyá ẹ̀ ṣe ń bẹ́, abeg get. Àwa náà ṣe mọ kéré, èmi gan bí ṣe wà ní sìgá tí ì bá du díẹ̀ gan pẹ̀lú bàbá Mohbad èjì gan la máa wà, kò yé yín. Àwọn ọmọ mi ń study sẹ́kọ̀, wọ́n study ń lo ìbọn, ṣe everything náà sẹ́kọ̀ mo ti bí. So mi kàn ń wo gbogbo wọn bẹ́ẹ̀, mi kàn máa ń wò wọ́n pé ọmọ mo kàn ń gán ní àná, mo ń read wọn ní ẹ̀mọ́ mind reader tí wọ́n máa pààyàn bẹ́ẹ̀ ní Nàìjíríà ọmọ bẹ́ẹ̀ yẹn. Èmi gan ní Germany yìí, láì pààyàn, láì ṣe ní tiẹ̀, àwọn ọlọ́pàá bá mi mọ́lé, wọ́n á bá mi mọ́lé pé ọmọ àwọn láti gba DNA mi. Kí ló dé? Wọ́n ní ẹ ìyá arúgbó kan ló fẹ́ lọ kágbàdo mi nìkan nínú igbó kan, ẹ̀ wọ́n pa sí ah. Wọ́n gbọ́gbọ́ DNA gbogbo àwọn tó wà ní ìlú pátápátá, gbogbo àwọn everybody. Kò tó bí akíní kan lọ mú èèyàn tó lọ pa ìyá yẹn, abẹ́gẹ̀. So no, mo kàn ń wo, mo máa ń wo gbogbo kíní, mo kàn máa ń wo ni, mo kàn máa ń wo gbogbo kíní yẹn ni, mo máa ń wo gbogbo scenario Mohbad, yóò kàn máa ń pa mí lẹ́nu pé ẹ wo ìlú ta ti wá, abẹ́gẹ̀, tí ìlú ta ti wá nìyẹn o. Ah, kò sí nǹkan tá a lè ṣe, ó wà sad gan, kò yẹ yín. Gbogbo àwọn tó wà lẹ́yìn Tinubu ṣe everything, ṣe gbogbo wọn láàmú, ṣe bọ́ọ̀rẹ́ wa ní gbogbo wọn, gbogbo àwọn agbèrò ẹ̀, ṣe bọ́ọ̀rẹ́ wa ní gbogbo wọn, ọ̀rẹ́ wa ní gbogbo wọn náà. Àmì àwọn ọ̀gá àwọn agbèrò tẹ́pẹ́ ọ̀rẹ́ mi ní gbogbo pátápátá, wọ́n pọ̀ bàjẹ́ tẹ́pẹ́ ọ̀rẹ́ mi ni wọ́n, kò yẹ yín. So kí ni ẹ̀ kàn máa ó kàn máa Ó máa ń piss me off gbogbo báyìí máa ń wo kíní ẹni tó mo ṣe kí n máa dá sọ̀rọ̀, mo kàn máa ń wò ní látòkè báyìí, mo kàn máa ń wò ní pé wẹ́ kò yẹ mi tí mo tí mò ń tẹ̀lé nà, mo mọ àwọn tí mò ń tẹ̀lé. Ah, mo ń rí gangan báyìí ní nà nǹkan tó open to everybody, tó open, ó eléyìí ó clear bàjẹ́, ó clear bàjẹ́, kò ń ṣe bí I go come. Ẹ wo ẹ̀gbọ́n, à ń wo gbogbo everything lọ, à ń wò, kò sí wàhálà.
Thank you very much.
Àbẹ̀kẹ́ táwọn mú wà lórí platform yẹn ṣe bàbá jà ní làgàtà wàá ṣe ló lílé, kò sí wàhálà. Ẹ big boss, ẹ máa lọ bẹ́ẹ̀, ẹ ṣeré jàre.
Tó lè yí lókè máa rí comment section gidi ni wàhálà yìí, wọ́n á da comment section rúgọ ni wàhálà yìí.
Ah, má wà mẹ́ làgàtà, má wà bẹ́ẹ̀ náà, mọ̀ pọ́n àdúgbò ni wà náà, má wà ní Lagos Island náà.
Nice one.
Lagos Island máa ń wà ẹ from time from láti 90s, láti 80s gan máa wà ní Lagos Island. Mo tún wá okókòlù gan ní Bàrígà, kò yẹ gbogbo àwọn Ọlámídé, kí ló ń pè nice, gbogbo àwọn àbúrò mi, gbogbo wọn náà, àwọn ó ti so gbogbo wọn àjọ dàgbà ní, kò sí bóyá àjọ dàgbà bọ̀ tán, àwọn àbúrò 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 lọ tó tẹ̀lé, kò yẹ so ọmọ tán làwa. So gbogbo wọn tó ń ṣe yẹn, a kò máa ń wọ̀n rẹ́rìn tí bàbá Gùrẹ́sì ń ṣe yẹn, mo kàn máa ń wò ní pé the man yẹ cool down náà, ó fẹ́ gbáyàn ju àwa lọ ni, àwa gan ó lè òun ló mọ̀ jàre, kò sí wàhálà ẹ̀gbọ́n ẹ.
Thank you.
Ẹ ṣe bàbá, ẹ ṣe.
Mo lè jọ fẹ́ sọ̀rọ̀ ni.
Ah, olórí ẹbí, ẹ káàsán sà. Ah, mo kí gbogbo panelist, mo kí gbogbo comment section. Ah, in fact, onílé ajé, God bless you. God bless your wisdom. You have exposed them even beyond ibi tán tún lè sápamọ́ sí, àfi tí wọn ò bá ní tìjú. Like olórí ẹbí said, tó bá jẹ́ pé ibi báyìí ni àṣírí yẹn ti tú, a lot of people ò ní kàákún nǹkan tó padà sọ fún nílé ajé yẹn náà máa sọ wọ́n lè nu lórí ẹbí àti làgàtà jọ plan ẹ̀ ni. Ṣùgbọ́n ó da bó ṣe jẹ́ neutral ground, neutral field away ni wọ́n ti jọ lọ kojú ara wọn tọ́jọ́ tọ́ dẹ̀ ṣe ẹ̀sìn bọ̀. Onílé ajé really exposed what we have been facing tipẹ́tipẹ́, gbogbo àwọn nǹkan tá a ti ń face látijọ́ tó ti pẹ́, òun ni bọ̀bọ́ yẹn full of wisdom. Ẹ wo gbogbo ọ̀rọ̀ ẹ̀, ó expose everything about them. Look at the last man standing. Wọ́n ti ń pariwo ẹ̀, kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Táṣìírí yẹn bá fẹ́ tú, wọ́n á tún cover ẹ̀. Táṣìírí yẹn bá fẹ́ tú, wọ́n á tún cover ẹ̀. The last man standing has been exposed series of time on this J4M, but yet e go nowhere. E go nowhere. Ó ṣá wà positioned gidigba pẹ̀lú man yìí láti fi destruct a lot of things, and he is really working it out for them. He is working it out for them, but lọ́dọ̀ tiwa kò bò, ṣùgbọ́n kò kàn sí nǹkan tá a lè ṣe ni, because a lè fi law sọ́wọ́ ara wa. We cannot put law into our own hands in this country. So what can we do ju wípé ká continue láti máa pariwo fúnjọba lọ? God bless you. There's nothing we are saying now that has not been said by us in the past. Bí ìgbà tá kàn ń revisit ẹ̀ náà ni kọ́lọ́n bá wa fọwọ́ tọ́ àwọn ìjọba wa lọ́kàn. One day, that one day, kí wọ́n ṣáà dìde láti ṣe exactly what needed to be done in this case. Lagata, congratulations. God has vindicated you again. Tí irọ́ bá ń lọ fógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa ń bá. Kò sí òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. So bẹ́ẹ̀ bá jọ pàdé nígbà àgbà, ó máa máa borí wọn náà ni, àfi tí òkùnkùn kan bá wà nínú ọ̀rọ̀ tí Làgàtà bá ń sọ. In as much tí ò bá ti sókùnkùn kankan bẹ̀, gbogbo ìgbà tí ọ̀rọ̀ bá ti ń dojú ọ̀rọ̀, wàá máa borí náà ni. Thank you, olórí ẹbí, for all you have been doing. Thank you, onílé ajé, for exposing them. And a big thank you to all the true justice fighter. God will continue to be with you all. Thank you, sir. God bless you.
Andy.
No, mo bá Smart Leo ń bíbá yìí ni, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Okay, Smart Leo.
Mo bá ń bíbá ń rẹ̀ jẹ́ kó sọ̀rọ̀.
Thank you, Elder Andy. How are you this morning? Official Oloroyebi, this is my first time of coming on your platform. Thank you for what you do. Onile, how are you today? Thank you.
Good, sir.
Thank you, guys. I don't understand Yoruba, but time to time, I come in to listen.
Yeah, speak in your own way.
Yes. Lagata, how are you today? I greet you all. I might not be able to mention the other people's name, but thank you all for what you do for justice for Mohbad.
Thank you.
Why I come up is just for me to let us know that first of all, I want to ask, what do we really want? What we want justice for Mohbad. We want the right thing to be done in our country, Nigeria. We want Nigeria to be a better place, a place that we can come, live without fear. So, how can we achieve this? What we need to do, we need to try as much as possible to see that this boy get justice so that this doesn't repeat itself again. Let us not fight individuals. The problem we have here is the government, they need to do the right thing. So what do we need to do? We need more publicity. We need to talk more about this, what is going on. That is the way we can fight these bad people. Please, let's try as much as possible. I know a lot has happened. Please, let's come together and see how we did it when Mohbad was exhumed. That pressure that we give to the government that they exhumed this guy, that's what we need for Mohbad to get justice. For those that know how to go on different social media, Lagata, thank you for the kind of protest you had in the UK. We need something like that. I don't know if you can still go back to that, something like that. Please, let's forget our differences. Let's forget the fights. Let's try as much as possible. Let's get justice for this boy. Please, please. The distraction is just too much. We are forgetting the main issue here. That is Mohbad. What happened to this boy? That's what we want to know. Please, Andy, I understand what is going on, but please, let's try as much as possible to correct the wrong. Please, that is why I'm here to beg you all. Let peace reign. Let's try. Let's try. Let's reduce it because the distraction is just too extreme. It's too extreme. That's what I'm here to tell you guys this morning. And thank you for giving me your platform to air my view. Thank you so much. Andy, you didn't answer my question yesterday. I asked you.
Can you repeat your question, please?
Okay, my question was, if you had a platform like Brekete and you are fighting for the voice for the voiceless and you are fighting for justice in the society, tell me what you will do if you own such a platform. Forget, because if you're a human rights activist and you're fighting for justice, sometimes there are things we need to swallow. We need to correct the wrong. Tell me, if you own such a platform, what is that thing you would do on this case?
Can I answer that question, Mr.
Oh, huh?
Smartly?
I think he directed the question to me.
I always like when Andy.
Okay, go, Lagata, go, Lagata.
I'm coming. I'm coming. Lagata, wait. I always like when Andy answers my question because he's always truthful when he's answering my question. So after him, then Lagata, you can follow, please.
All right. In that case, according to your position, Mr. Smartlo, and to your contribution, to be honest, is a wonderful idea to put all these things behind, right?
And there is nothing bad doing that, in all fairness. We saw this coming long time ago, 2024, June, July, August, right? And people refuse to understand that what the implication will be in 2025 current situation we are now. And instead of them identifying the problem and dealing with it, they are covering up by maligning and defaming people's name, carrying out their pictures, bullying them, all in the sake of you come for Baba, I come for you. Even for those platforms that refuse to abuse Baba, but trying to call out Baba in the right direction that this, that, phone forensic, this and that and that and that. But all these charlatans, like I really used to say, causes all these things. Now, do you expect people that have been accused of being an anti-justice and meat workers or whatever they're calling it to now be in a position to trust these people again, my brother? The answer is no. Three successful protests was done in the UK, and we had a pending protest with the British Embassy, number 10 Downing Street. They gave us an option for a live studio. They gave us five different TV stations and newspapers. They're just waiting for us to bring a date and then we can go there and cry out exactly what we needed, what we need from the Nigerian government. And we told these people, likes of Bio Billions, York Daddy, let us try and have peace. Let's try and embrace decorums. But they refused. And they were going to platform abusing me, cursing me that I'm looking for peace. They gave names of the people they need to shut down. Why then? I don't know. But now it makes sense because it's power tussle. They want to be in the one in charge, in control. Not knowing there was a secret critical thinker group going on the ground.
Sorry,
So, my brother,
Lagata, sorry for interjecting you. Sorry, I'm very, very sorry for interjecting you. Lagata, now we understand what is going on. Now I think I'm telling you this, people want peace. A lot of people want justice for this boy. Please, let's forget the past. Let's move forward. If you can continue from what you're doing before, I believe you. See, let me tell you something about life.
Smart Leo, ask those people in platform, tell them to give you the address and results of the private autopsy.
Sorry, Lagata Smart Leo.
I have been following this case from day one.
Can I come in now, please? Thank you. I'm going to go back to your question, Smart Leo, and I'm going to also try as much as possible to go back to what Lagata have just said now. Smart Leo, wow, you might know me, but I don't know you. And the reason I said this is very simple. Not everybody I will recognize, but I want to tell you this afternoon that I am a man of peace. I love peace. I'm what? I'm a man of peace. And I notice you in the last few weeks, you have been going from one platform to another platform to preach what I will call peace. I'm not against peace. That is me. And you've asked me if I hold a position of ordinary President Ahmed like Berekete, what am I going to do in this case of Mohbad? My straight answer is to try as much as possible to get justice for Mohbad. Now, let me tell you this. I said it before yesterday. I am a Christian. You understand me? I believe in God. And my God believe in true justice. My God is not a partial God. Now, let me straight it for you. Under 30 seconds, I'm going to tell you.
When Jesus Christ was on this planet, he had 12 disciples. When they are sitting, he said to them, "One of you, you will betray me." And the 12 disciples, they are looking at themselves. Who is the Lord referring to? But that person who is going to betray the Son of God, Jesus Christ, he knew himself. But the other looking, who is this person that is going to betray the Lord? But what happened until Jesus Christ exposed him? That is when he exposed him, then the disciple know among themselves that this is a betrayer, Judas Iscariot. And from that moment, he was optioned out from the disciples. Now, why did I bring this in? Smart Leo. Trust me, we all want justice for Mohbad. Not everybody, but I want justice for Mohbad. And I believe majority of people on J4M want justice for Mohbad. I will not say everybody. The reason I'm saying that I will not say everybody, they have their aim and objective to come and destroy the justice for Mohbad. That is what I'm saying to you this afternoon. Not everybody wants justice for Mohbad. You understand me? They can come to the public and pretend. Now, what is happening right now is to expose the Judas among us. Is to what? Is to expose the Judas among us. One of them is Guresi, known as Atenuje, also known as Last Man Standing. I have said it and I will continue saying it smartly. I don't have personal grievance against Guresi. That is the honest truth. But you see, if we don't uproot all these Judas Iscariot among justice for Mohbad, there's no way, there's no way we are going to move forward. Do you know when we have been preaching peace? It's over one year ago. Me, I'm talking about Guresi now. It's not only Guresi. And I'm telling you, yesterday, a day before yesterday, I have not even unmasked Guresi. What I have done in the last 2 days is just a drop of a water. I'm still piling it up. Everybody on this justice for Mohbad, when I unmask, tí n bá ṣí aṣọ lójú eégún ẹ̀, then you that you are saying that you see you want justice for Mohbad, you will check your inner heart, either to continue listening to Guresi and his carcass. That is the honest truth. I have not unmasked Guresi. I'm taking my time. Yesterday, he opened live. Kò rí nǹkan kan sọ. I want to bring evidence to show people Lagata. When he got to the platform, he's just mentioning my name. He's just mentioning my name. And I'm giving Guresi till this weekend. If he has not surrendered to tell the public the truth, which I believe is difficult for him, I'm going to expose him finally. And we ask the hosts of any platform that I know that they are not biased, one hour, they should just give me one hour. And you, commenter, Emma, testify. Because you see, all the evidence is out there. But sometimes I still find it difficult how people find it hard to see Guresi as purely anti-justice. Smart Leo, we need to expose these people. We need to expose them. We need to expose them. That is the honest truth. Who brought vengeance into this justice for Mohbad? I will expose everything. I'm telling you the truth. I'm going to connect the dots.
Once I connect the dot, then you will use your brain. Every one of you, we will use our brain to see, who brought him? How did this guy came into the justice for Mohbad? Then you connect the dots together. Smart Leo, I am a peace. I love peace. And if, according to what you said, if you have been following this justice for Mohbad, you will never see Andy where they are cursing. You will never see Andy where they are fighting. You will never see Andy where they are doing Arabo fracas. You won't see me there. The highest thing that you are going to see me in comment section, I'm not going to even type. I will be listening. Let me give you an instance. This issue of Rich Grace. Go and bring it out where Andy caused Rich Grace after they brought this allegation against Rich Grace. Go and bring it out. I don't do it. I'm just here for justice for Mohbad. The reason I'm coming from Guresi is to expose him because he came to come and apologize to the public. And I'm saying to the public, don't fall for his gimmick. It's a trap. You understand me? It's a trap. And you see, I have said it. Justice for Mohbad is dead on arrival. But at the same time, if I see any new lead, I will be the first person to be at the forefront of justice for Mohbad. Because that is my aim when I joined this justice for Mohbad. I want justice for Mohbad. If new lead comes out today, I will be the first person to start promoting justice for Mohbad. But where do we find ourselves? Some people are supporting Aloba. Even with look from the expose of Magbewodebe, Bukky Jesse. This is the person that they all listen to. What happened after Bukky Jesse exposed their father Joseph Aloba? They turn against Bukky Jesse. They turn against what? Bukky Jesse. For you to know that majority of these people, they are anti-justice in disguise for justice for Mohbad. What Bukky Jesse said, is it lie? It's true. It's true. Regarding to Joseph Aloba and Guresi and Famuyiwa. But the question you need to ask yourself, Smart Low, why after Bukky Jesse revealed the secrets behind these people, why did they turn against Bukky Jesse? That's the question you need to ask yourself. That means these people are not ready for justice for Mohbad. And you are telling those who are seeking justice for Mohbad to settle with them. What do they want to settle? How are they going to work together? This is negative, positive. It will never possible. My dear brother, I am a man of peace. You understand me? We want justice for Mohbad. That is why me, Andy, I'm here. I mute my mic. Thank you very much.
Thank you. Can you hear me?
Loud and clear.
Okay. Now, before, all platform were pushing for this guy to get justice, right? That's where I want us to go back to. No matter, see, you can vent, you can expose whoever you want to expose.
Yes, please.
Anybody should expose anybody they need to expose. But let us still remember, we need to get. There's one thing you used to say that I don't like, and I always tell you on the comment section, don't say this is the end of the justice for Mohbad. There's no need to say that as an elder. Okay? There's no need to say that. Please, in our own way, all of us in our own way, any which way, how it was happening before, that there was pressure on the institutions to do what they did, that this guy was exhumed. Please, let's revert back to that if it's possible.
Let me stop you there, please. My brother, Smart Leo. You said I should stop saying justice for Mohbad is over. That's my own personal opinion, and I have my reason. I'm not asking anybody to buy that my opinion. Let's put that one aside. Secondly, you said we should put pressure on who? The authority. Let me remind you, for you to know that I, Andy, am not supporting the authority. From the beginning, they mess up this case. You understand me? But you know where the anger is coming from now. It's coming from the public. Towards who? Not towards Wumi, not Iya Mohbad or Adura or Blessing or those people in the house. Why? Because they said to us they don't want justice from the beginning. But the anger of the public is towards who? Towards Joseph Aloba. Because he said he wants justice. And don't forget, we all contribute massively to get justice. Whom did we contribute to? Joseph Aloba. You understand me? On a platter of gold. On a platter of gold. With good faith, we all stand behind Joseph Aloba. Millions of naira was contributed to get justice. Despite the fact that the authority failed, the father of the son claimed that he won justice. The question is this: where has he used our money to do? Where is the autopsy? Where is the toxicology? And I will take you back because you said you've joined this justice for Mohbad long time. But I will remind you, when the authority of Lagos State, the public, we scream, we shout, we call them out. We want to know where you took the toxicology to. What happened? They came out and they refilled the place. Pennsylvania, United States of America. This is government. And the person we, the public, contributed our money to. Over 2 months, we have been clamoring. Joseph Aloba, ibo lẹ ti lọ ṣe autopsy toxicology. Till now, they cannot come out and tell us. That's a red flag for you. Take that one as number one. That is the chance, Tani, and the result came back uncertain, inconclusive. Baba, my dear brother, Smart Lou, I don't want to start going back to differences, lapses Joseph Aloba have done and wasted the public money. You understand? And if I'm saying to you that justice for Mohbad is done and dusted, do you think I'm lying to you? Do you think I'm joking? The only person that can give justice to Mohbad is for the Almighty to take and stand up in his own time. And don't forget, most of us, we might have even forget justice for Mohbad. And you will just see God will just rise up and give justice to Mohbad. The authority that we hope will give justice to Mohbad, they are not standing up for Mohbad. They are not standing. Look at Yomi Fabiyi. They are calling Yomi Fabiyi a scammer. Yomi Fabiyi went to Abuja, sleeping there for 3 days or 4 days or 5 days on the road. You forget Yomi Fabiyi is a father to somebody. Yomi Fabiyi is a son to somebody. Ṣóun lọmọ ẹ kú ni? Ṣáàbùrò Yomi ló kú ni? And Joseph Aloba cannot even go there or give go there. Ke even put a call through and appreciate Yomi Fabiyi. What am I even talking about? When they are doing protests in Lagos, ṣó join wọn ni? What are you talking about, Smart Leo? My dear brother, I respect you when you talk, but I want you to listen to the anger of the public who contributed massively to Joseph Aloba. Where is our money today?
Andy.
There's no any achievement.
Andy.
Elder Andy, I understand you. Now, if I may ask this question, Andy, you, right now, What do you want? What do you want from this justice? What I want to know, what exactly you want. Do you want just the
Bá a dá lóhùn power ká lè move on.
Yeah, I want justice for Mohbad.
justice? Do you want the For the boy? Thank you. Thank you for that response. Do you believe he'll still get justice?
I doubt it.
Why the doubt?
I strongly believe you will still get justice at the right time.
Thank you, Lagata. Thank you. Thank you. See, no one takes someone's life and go free.
110% at the right time.
I'm telling you this. Sash, no one. No one. So, Lagata, thank you. And that is the spirit. I love that spirit. Please, let's find a way to get justice for this guy. More publicity, more noise.
Mr. Smart, that is the way Andy have said. There's no way you're gonna have people that's the last man standing that is working with last man standing.
We need to expose them all.
Hold on, that is working with last man standing in the other camp. You understand? That brought the last man standing son into this justice, bro. It's only gonna delay the justice. But me, I believe that when God time comes, the justice will come. But when people buy people like this, in this kind of a case, it's a book called How to Cover Murder, How to Cover a Murderer, right? You understand? You know better, Mr. Smart. And tó fẹ́ jalè, he will not come and tell you that, "Mr. Smart, I'm coming to rob your house today." He's not going to tell you that. They will be planning how to penetrate inside that house. Then, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin ni. Ọkùnrin fẹ́ gba pátá nídìí obìnrin yẹn. Obìnrin yẹn rò pé àbọ̀bọ̀ yìí lówó lọ́wọ́, ó ń wa Bentley, ó ń wa kinní kan. Ṣé mọ̀ pé àwọn méjì wọ́n máa gbéra wọn gógó ni kó tó wá di pé wọ́n á rí both team to score, Arsenal to win. Ṣé mọ̀ pé ọkùnrin yẹn á máa wò ó pé ee, kí ló ṣẹlẹ̀? Ẹ màá ra gbá fún ẹ, màá ṣe òun náà gbé ọgbẹ́ni show working, má fẹnu ṣe. Oníkálukú máa protect interest wọn ni. Why is Guresi in communication with King White, doing container business with King White, brought Sanshitu, that is a son to Iyabo Ojo, an admin of a group where they push out wrong narratives, and they are using people's names, people's innocent names to cover up their shit, bro? The only best way is for that man to gain his freedom and speak out the truth. Then we can start afresh. And this is how we work our way straight to justice for Mohbad. Bro, that is just easy. It's simple arithmetic. We have picture of Iyabo Ojo and King White. We have video of Iyabo Ojo and Sanshitu. We have picture of Guresi and King White. We have evidence out there. He has said it with his own mouth that he was doing container with King White's wife and everything. And King White confirmed that he called Guresi when Guresi was in Berekete. He called him. He said it on a live show. So, bro, are we just gonna feel lapalapale and amafetele, we fear tele, and we're gonna be palapalapa? It's not gonna work. And this is the frustration, bro. Nobody is taking anybody's position. I live in the United Kingdom. I am happy here. I'm not gonna leave my family, my job to go and be doing omogo for Baba Mohbad, all because there is something that I'm getting. No, it's not gonna work like that. So we need to be factual, bro. Otherwise, you are trying to create peace. I'll give you 2 more weeks. They go hold you, they go hold your balls like this. One Robosa, Mr. Swift.
They will come for you, Smart Leo.
They will come for you on the
No.
Welcome.
You know what? You know what? Eh? You see, the moles we're talking about over a period of time, everybody will be exposed. It's just a matter of time. Then I'm not stopping anybody from doing anything they want to do.
You are not answering my question.
Let them do whatever they want to do. Too.
Do you now think with this in this route now that justice will come easy, bro?
I'm coming.
With this formation that
See, there's no bad the way the whole thing is going. We understand the games and yes, that is I'm coming.
No, you are not answering the question, my brother.
I'm coming. I'm coming.
Okay.
I'm coming.
All right.
See, there's no bad person that will not make sure that if they commit something, they will never give up. These guys are smart people. You understand? They are very, very extremely smart people. So you should expect such things. Do you understand? A lot of them are here, they are with you here. If you try to do good things, they'll come up with distraction and all those things. And a lot of people fall for this.
Ọlọ́run.
Do you understand?
Ọlọ́run.
A lot of people, a lot of people, a lot of people fall for this. What I'm trying to say is that let's limit the falling. The falling is just extreme. It's too extreme.
Too extreme, yeah.
So I don't know why we cannot control. Have you ever seen me on platform talking about?
No.
You see, we need personal.
Mr. Smart, I will second. Sorry, sir. I'm sorry to interject you, sir. Eh? I will second you that that distraction is too extreme because when they know that you have seen their secret meetings, somebody that is with them, that is even they are exposing them, that is giving you even inner information to as this man is destroying justice for Mohbad. It's not in my place to say anybody is destroying because they've said that me too, I'm destroying justice for Mohbad. But when you say extreme, when they are trying to shut people down, and they went as far as going to bring my ex-girlfriend on a platform, turn into personal vendettas. Sir.
Ẹ bá wa ṣe kọ́mọ́kọ́mọ́.
Ẹ bá ṣe ẹ bá round up káwọn ẹlòmíì lè sọ̀rọ̀.
Okay, Mr. Smart, don't work.
Okay.
All right.
Anyways, way forward. Mr. Lati, thank you for this opportunity. Mr. Lati, what I want us to do is please let's move forward. Strategies, publications, those things that the institutions have not done, we should itemize them and keep on talking and keep saying it. Those that know how to go to different social media, those that can. Mr. Lati, you have a very big platform. Let's focus, let's stay focused on those things that the institutions have not done right. Let them just do the right thing. I tell you, if the institutions do the right thing, nobody will be here discussing, having this conversation. There won't be any fights. Do you understand? That's just what I wanted to tell all of us here.
No, sir.
Thank you so much. Okay?
Thank you, Mr. Lee. Mr. Lati.
Ẹ
Good afternoon, sir. Mo fẹ́ sáré sọ̀rọ̀. Ṣé kí n máa sọ̀rọ̀?
Hold on.
Okay. Yes, good afternoon, everyone. Mr. Smart Leo, thank you for this. Peace is good. It may not be an option for now. I suggest that ẹ jẹ́ kí gbogbo èèyàn exhaust the ego in them first. We are human beings, right? And we have got different levels of threshold in us. E.g., gbogbo time tí àwa ń bẹ̀bẹ̀, tí bọ̀dà láti ń ẹ má tọ̀ mí, ẹ má jẹ́ ó di báyìí. Gbogbo time tí wọ́n kó Làgàtà síta bí ọmọ ọjọ́ 8, tí Làgàtà náà wò pé he's got evidences, but he won't want to say them out because of the human in him or because of his super ego. Now ó ti di woro sí woro. Ẹ jẹ́ ká ṣèrí tú lọ́tún lọ́sì, ẹ jẹ́ ká dàrú. Ó dàbí pé báwọn kan ṣe fẹ́ nìyẹn tó ṣẹ̀ máa wá tó, right? If some people are proactive, tí wọ́n ń wò pé kí ó má dàrú before, tí wọ́n ti ń ṣìpẹ̀, right, kó tó di báyìí, tí àwọn kan ò dẹ̀ gbọ́, táwọn kan wò pé ẹ jẹ́ ká kọ́kọ́ dàrú tán, so that it's good, let it be. Ẹ jẹ́ kó kọ́kọ́ finish everything. Bàbá ọlọ́mọ sì sọ fún yín pé he didn't have transport fare. Bóyá bàbá ọlọ́mọ sì máa block yín, gbogbo yín, bóyá ó sì máa delete TikTok account ẹ, you don't know. So let's finish, let everybody, right, ẹ jẹ́ kí everybody ṣe tán. Àṣírí tó bá fẹ́ tú, let ẹ tú jáde. Andy sir, ẹ ṣe bó ṣe wù yín lórí ìkànnì yìí. As a matter of fact, peace is good. I'm a lover of peace, but sometimes we need to ensure that.
Keyboard ti mute o, ó ti mute.
Ó ti mute.
Let me ask this question.
Sorry, hello?
Hello, can you hear me? Ṣé ń gbọ́ mi?
Ó yá, ó yá, ó yá. Kọ́mọ kọ́mọ.
So ẹ jẹ́, bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ jẹ́ ká mọ̀ pé èèyàn ni wá, a dẹ̀ gbọ́dọ̀ ṣe bí èèyàn. Tí a bá wá ṣe bí èèyàn, ó máa yọ́lẹ̀ fún wa bí èèyàn in the end. So Smart Leo, thank you very much. Everybody, thank you. Peace is good, but ẹ jẹ́ ká wò ná, ẹ jẹ́ ká fojú sọ, ẹ jẹ́ ká ṣe. Tí wọ́n bá fẹ́ àtúnṣe, it will come from them. I used to say this platform is very, very peaceful. We love peace, we preach peace, we are always talking ní orí ìlà yìí. Kò sí wèrè ń bì. In fact, mo máa ń sọ dáadáa, right? So we have all got our super ego controlling or on mediate between our id and our ego on this platform. So please, thank you for doing that, but at the same time, ẹ jẹ́ kí anybody, ẹ jẹ́ kán ṣe bọ́n ṣe wù ná for now. Thank you. That's all I have to say.
Kid boss Agbawo, eat
Lagata, I want to ask Latisla questions, then I will drop.
Okay, hold on. Let me hold on. All right.
Yeah, thank you. Latisla, I want to ask you a question. Mo mọ̀ pé ẹnìkan wà lórí bíbá níjọ́ yẹn ní last year. Debbie. Tí n bá mọ gbogbo èèyàn, Debbie wà lórí platform lọ́jọ́ yẹn. Ìjẹ́ ẹ rántí nígbà tẹ́nìkan pè láti Chicago, US, nípa Gùrẹ́sì, tí ẹni yẹn gùnkè wá sórí platform? Ah, Latisne ò gbọ́ nǹkan tí mò ń sọ.
Mi ò ń gbọ́.
No, I'm asking you, do you remember?
Mi ò rántí.
Ah, Debbie share, Debbie share, máa rántí. Ẹni yẹn pè ní last year lórí platform olórí ẹbí yìí ni. Ó ní ẹni tó jẹ́ bí uncle sí Gùrẹ́sì, wọ́n jọ ń sọ̀rọ̀ justice for Mohbad.
Yeah, mo rántí.
Now, ẹni tó jẹ́ bí uncle sí Gùrẹ́sì yẹn, ó wá place Gùrẹ́sì sí orí another call tó jẹ́ ọ̀rẹ́ uncle ẹ̀.
Uncle ẹ̀, yes.
Gùrẹ́sì wá ń sọ fún uncle ẹ̀ pé justice wo ni wọ́n ń wá, wọn ò lè rí justice. Ìbínú yẹn ni ọ̀rẹ́ uncle ẹ̀ gbé wá, ó gbé wá sórí platform yìí, ó gúnkè wá, but because of emotion, àjàbọ̀. Do you remember?
Yes.
Okay, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Thank you.
Mr. Olukayode. Who is fooling who?
Who is fooling who? God bless you, my brother. Good morning. Ẹ jẹ́ kó ẹ káàárọ̀.
Who is fooling who?
Mo kí gbogbo ilé.
Bọ́lá láti ẹ̀ dá tó tí tó bá ti ju bọ́ǹbù lẹ̀, Mr. Olúkáyọ̀dé wa wọ̀ mí tẹ́ wá ní who is fooling who?
Who is fooling who? Ẹ jẹ́ ká sùn tọ̀rọ̀. Who is fooling who? Ẹ má jẹ́ ká tọ́ra wa.
Ẹgbẹ́ tó dẹ̀ máa ń tolé òní délé tí wọ́n tò.
Gbogbo wa la fẹ́ justice fún Mohbad.
Ọlọ́run wọn tolé òní tolé àbọ̀ ìtò.
But tí ẹbí Alọ́ba tó jẹ́ bàbá Mohbad tí wọn bá fẹ́ justice, that justice will be difficult to an extent. Let's be sincere with ourselves. It's a pity that guy Smart Leo has come down. This is good, oh. This is good. But when you are trying to navigate into the peace mood, into the peace route, and some people are trying to truncate that peace, how do you feel? You feel bad. And at the same time, you will be forced to turn back and banter them. And that is what is happening now. For me, it is better oh, let the banter continue. I'm sorry to say, let the banter what? Continue. Orin Táyé Currency ni níjọ́ coronation Olúbàdàn. Oníwèrè náà fi ń ṣe kíni? Náà fi ń wo wèrè.
Wèrè la fi ń wo wèrè.
God bless you. Sórí ó ti débẹ̀ báyìí. Kò sí peace tá lè wá tí Joseph Alọ́ba fún rẹ̀ tí ò bá ready láti concede fún peace and concede for a way forward to look for justice for his son.
A kàn máa ṣe ni. A dẹ̀ máa bá road blocks. Gbogbo wa tá wà lórí platform yìí, kò sẹ́nì kankan nínú wa tó wà níbẹ̀ nígbà tí Mohbad kú, àbó wà nulẹ̀, àbó wà nínú meeting tó ń ṣe, tá a gbọ́ pé wọ́n ní wọ́n búra fúnra wọn. Èyí tó tì síta òun là ń sọ̀rọ̀ lé lórí, àti ìta gbọ́ àti ìta rí. Ẹ má jẹ́ ká tanra wa. Without this family coming as a body, justice will be very difficult. It will be very difficult. Ẹ má jẹ́ ká tanra wa. We saw the Adegoke syndrome in Osun State. The family spoke in one voice from A to Z, and that was why justice was achieved. I asked a question from this guy yesterday, Supervive, when I dangled into his platform. That was my first time and first day going to that platform. I asked him a question. And the question I'm asking everybody on this platform: why did Dr. Oriyomi Hamzat drop justice for Mohbad? Do we know? None of us know. We are only preambling. We are only suggesting. We are not getting our factual facts why the young man left. Why did he left? Let's leave Oriyomi home. We went to Berekete. They were at Berekete. All of a sudden, Baba Boba backed out of Berekete. And I keep saying it to my own. That is my own opinion. Oh. The moment Berekete said nobody should contribute money in the first place, that I will foot everything, they were not happy about it because they had a mission. And the mission they had was to come and loot from the public, and which they succeeded in doing. When we were telling them that, look, you people, let's be mindful. We are not going the right way. This is how this case should go. Majority of you here, tell me one single person they didn't hack an hammer on at his back or her back. Even me talking, they don't know me. I don't know them. They brought my pictures. They went straight into my archives in my wall, brought my pictures, said all sorts of things. But today, majority of us have been vintage. You will say, wow, they are now fighting themselves. They are now bashing themselves. What we told them initially is now coming to pass on their heads. Is it not a big shame on them? Is it not to tell the world that this set of people are low miners? They have no sense. They have no sense. They don't have any accolade. Wisdom and knowledge is dead in their brain. Have we forgotten what the Bible says? Only my people perish because of lack of knowledge. So it is proving that they only have the knowledge and the wisdom of the world, not the wisdom of God Almighty.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní ìgbéraga òun ní ìgbéra ṣánlẹ̀.
Ló máa ń ṣáájú Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ti lulẹ̀ ń sìn àbí?
Bẹ́ẹ̀ni, wọ́n máa dàbọ̀rọ̀ Pharaoh ní Pharaoh.
Ṣé wọ́n ti lulẹ̀ ń sìn àbọ̀ lulẹ̀?
Wọ́n lulẹ̀ sà. Daddy Daddy Olúkáyọ̀dé, Daddy Olúkáyọ̀dé, ẹ má bínú sà, ó fi ọyàn méjì dín yín lẹ́nu.
The only
Àwọn ló ń jẹ́ charlatans ní
God bless you.
Wà tọyàn yín.
God bless you, my brother. They are bloody charlatans, low miners with no life of esteem at all. And that is why I feel pity when I look at Comfy's case before me. Comfy has a lot of problems to uphold relating to his life and his own children. He's not facing that. In Germany, Comfy is not finding it due Way is this the way she thinks she wants to find it? Why is Comfy eagering to come to US and appealing to people? If anybody can assist me to US, I want to come to US. If you are comfortable where you are, why you will be lobbying and running up and down Esther Kester for what is not? But now they cannot cover their face. They are only trying to redeem by coming out now. But wọ́n gbàgbé pé Ọlọ́run ẹ̀san wà. Ọlọ́run ẹ̀san ló ń ké wọ́n lé wọn lórí o. And I keep telling you people, you've not seen any banter. They will banter themselves. Olórí ẹbí. Níjọ́ tí mo ti mọ̀ ẹ́ látàyè Facebook alálùmọ́lẹ̀, òun ṣèyàn burúkú. Èèyàn rere ni ẹ́. Ó dẹ̀ jókòó kó máa wò. Wọ́n ní àgbà máa ń jókòó wò ni. Àgbà ń garùn. Ìyẹn náà fi pòwe pé ẹni tá a bá ń gbéyàwó bá ń bá kò ń garùn. Bí Olúwa ti ń bẹ tí agbára Ọlọ́run àtògo ẹ̀ ń bẹ, gbogbo wọn ń bọ̀ wá túbá fún ẹ. Lọ kọ sílẹ̀ pé mo sọ yẹn fún ẹ láàárọ̀ yìí. Wọ́n ń bọ̀ wá túbá fún ẹ. So, for what Andy has said, Andy, clear, lovely submission. God bless you. God bless you.
I'm meeting with God Almighty.
If you have more ways, more energy, more strength to banter any fucking person, banter them. He who says we should not expose them, God will hammer that person. We must expose them.
It was contained.
We've had enough. They play so much on our mental health. Abba. Oníkálukú ló mọ nǹkan tóun nurse lábẹ́lẹ̀ náà lórí ọ̀rọ̀ Mohbad yìí nínú àgọ́ ara. Ẹ má jẹ́ ká tọ́ra wa. Let's continue the way we are continuing. Pé Mohbad ò ní get justice is a lie. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan ìjọ kan, òtítọ́ máa jáde o. Nígbà tí òtítọ́ yẹn máa jáde, òun là ó mọ́ o. But it will surely come to pass. Ó dàbí ọ̀rọ̀ bàbá wa Tinubu ni. Ó lóun ti sìn yín tó nísìnyí, èmi ló ṣe kí ni, èmi ló kàn.
Ló kàn.
Lóòótọ́ ó sìn wá náà, ẹ má jẹ́ ká parọ́.
Something very important.
He did well for this country to an extent.
Not make the
So my brother, keep on flying your flag. If I have any way to help you to fly that flag, I will do.
Many people
And Lagata, I want to tell you one thing today.
Tablets.
Má wariwo ọjà o. Ṣòro ẹni tí wọn ò bá sọ̀rọ̀ ẹ̀ láyé, tí wọn ò bá bú òkú èèyàn ni, ò dẹ̀ ń ṣòkú èèyàn, alàyè ni ẹ́.
But it did not even favor every woman.
Are you getting me? Don't say because they are bantering me or they are coming for me. Wo gbèlè má wo bẹ̀, fìlà má wo bẹ̀ ní kò dé.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n tẹ̀ ti gé mi létí lọ. Àwọn tí ń kọ́ mi, mò ń kọ́ mu lọ́wọ́ báyìí. Èmi gan.
That is it. That is it. Ẹni tẹ́rin ẹ̀ yìí pa mí jù, òun ni Yétí 70 tó yìí ń pariwo. Tí ó yẹ kó jókòó kó wo bí nǹkan tó ṣe ń lọ. Kọ́ńfì ti jókòó, ó ti rí bó ṣe ń lọ ń sìn ín náà.
Chala chala chalata chala ancient charlatans lòun. Owó máa ń pẹ́ kó tó yọ.
Kọ́ńfì ti jókòó, ó ti rí bó ṣe ń lọ.
Bangladesh charlatans lòun.
And that is why sometimes tí bá wò báyìí, màá wò ó pé lady kan ló jẹ́ kán lòun for what is not ni.
Ládé Káyọ̀dé, ṣé rántí ní period kan lórí platform lórí ẹbí mi báyìí? Tẹ́ ẹ̀ ń sọ fún mi pé Làgàtà kinní kan ò fẹ́ sọ̀rọ̀, ò fẹ́ gbé kinní kan jáde, gbé jáde. Ẹ rántí jọ́ náà sà jọ́ náà.
Mo rántí, mo rántí.
Mo ló wà lẹ̀, ó wà lẹ̀ bí iyẹ̀pẹ̀ nínú 2,000 yìí ṣe mẹ́ta, ó kù 1,900.
Làgàtà, Làgàtà, bó ṣe ń kan wá lára ni.
Ẹ jẹ́ kí kíní yẹn gbóná náà.
This thing has got to do with mental health of people.
Bẹ́ẹ̀ ni sà.
I'm telling you the truth.
I agree, sir. I agree, 100%.
Gbogbo wa ta wà níbí báyìí, ta ti bí ọmọ, ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́. À á jèrè àwọn ọmọ wa lórúkọ Jésù.
Àmín.
Ẹni tó dé la rí náà, àmẹ́ni tó ń bọ̀. For how long do we want to continue? We can't continue like this. Wọ́n ní platform láti àwọn tí ò kàwé ló wà ń bẹ̀. Ṣé wo ò lọ school ni? Ṣé Andy ò lọ school? Ṣé mi ò lọ school ni? Ṣé ìyàwó Yomi Fábíyì ò lọ school?
Bẹ́ẹ̀ ni mo kàwé, mo kàwé, mo lọ.
Kí bọ̀ sí.
Wọ́n pè wá ní Talakawa as well.
Ẹ ṣé láti fún rẹ ò lọ school ni?
Àwọn náà Àwọn náà pè ní charlatan sí.
Àwọn ní charlatans, àwọn ní talaka.
Àwọn olórí ibùdó ni.
Hello sir, àwọn ló kàwé tí wọ́n ka ọgbọ́n orí.
Ask Google.
Àwọn ló kàwé tí wọ́n ka ọgbọ́n orí.
Andy,
Àwọn wèrè, àwọn masters holder, wọ́n tún sọ pé kí torí àkàdá
Andy, Andy.
Àwọn literate illiterate.
Àwa lò wọ́n mọ́lé ordinary carpenter.
Andy, to tell you the reality, àwọn yẹn wọ́n gba wọ́ọ̀lù school kọjá ni, wọ́n ṣeré lọ ni.
Bẹ́ẹ̀ ni o.
Because the moment you go to the university, you've gone there to learn two things: human resources and finances. How you can manage human resources, how you can manage people and manage finances. Kí la lọ ṣe university? Ọdún mélòó la fi ń ṣe course tẹ́jẹ́ course kọ̀ọ̀kan ta lọ rídìí? Ọdún 2 nínú ọdún 5 àbí 4. The first 2 years is to set you up to be a manager. Yes or no? But nígbà tó ń kọ́ wọn nígbà yẹn, wọ́n ń jó tàkasúfè nínú hall kiri ni. That is why they lack the knowledge and they lack the wisdom.
Ìdí onídìí ló ń tẹ̀ káàkiri gbàtẹ́ kọ́ máa kàwé kọ́ máa
Lórí ikú ọmọ 26 years old, ẹ fúnra yín ní emperor, senator, speaker,
Gladiator, Elephant, lion, antelope.
media, general. I wish I can meet Vengeance in person and sit him down and tell him some basic reality. If I come to London in November, I pray I meet him in person. Thank you, everybody. Ẹ ṣé gan ni. Èmi á dá fún wa lórúkọ Jésù.
Ẹ ṣé gan sir. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa o. Thank you very much. Ẹ ṣé gan, everybody. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Owó ni kókó. Sọ̀rọ̀.
Yeah, ẹ ká sùn. Lagata Onílé, Mr. Andy, Dáàdi Olúkáyọ̀dé, Mama T, Kid Boss àti
Onílé ìjọ, má bínú, onílé ìjọ, má bínú. Má bínú sí mi o. Mò ń rí gbogbo
Ah, rárá sà, ẹ káàsán sà.
Onílé, má bínú o. Mi ò gbàgbé ẹ o.
Yes sir.
Ọwọ́ mi méjì wà lókè o. Ọ̀gá mi sà.
Ah, mi ì tó bẹ́ẹ̀ sá o.
Owó ni kókó.
Yes sir, Daddy.
Má bínú sí mi o. Mò ń rí gbogbo sharing tó ń fún mi.
Rárá sà.
Má worry, má wá kí ẹ láìpẹ́. Má bínú o.
Ó dà sà.
Mi ò déyàn ẹ kéré.
Kò sí ẹni sà.
God bless you.
Yes sir. Amen sir. Thank you so much sir, Daddy. Ṣe rí nípa ọ̀rọ̀ justice, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe sọ síwájú. Tá a bá ń sọ̀rọ̀ nípa settlement, mi ò rò bẹ́ẹ̀ nìkan mọ ẹnìkan rí before kí gbogbo wa tó pàdé nídìí justice yìí. Talkless pé a máa ní pé bóyá a ti bára wa jà, a ti níra wa sínú tẹ́lẹ̀ ká tó bẹ̀rẹ̀ justice. Àwọn fi justice yẹn jàjà ta ní sínú sílẹ̀, kò sí tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n látara yìí pé ní opinion ẹni kálukú, ẹni kálukú ló ní right sí i. Àwọn míì wá gbé personal issue tí wọ́n gbé wọ́. Ṣe rí, kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe láyé yìí, òkùnkùn àtìmọ́lẹ̀ ò lè ṣiṣẹ́ papọ̀ o. Òkùnkùn àtìmọ́lẹ̀ wọn ò lè ṣiṣẹ́ papọ̀. Ẹ máa rí i pé nínú ètò Ọlọ́run gan, ọba tó dọ̀sán tó dá òru, ìjọ́ tí òru bá yá yìí ọ̀sán wọ̀ tó yá lò, Ẹ máa rí i pé ní gbogbo system ọjọ́ yẹn, gbogbo system ẹ̀ ló máa dàrú ní táwọn àgbàlagbà ń pè ní ọ̀sán dòru. Ẹ máa rí i pé gbogbo system yẹn ló máa dàrú. Kí làpẹẹrẹ tó lọ́n fi ń fún wa mẹ́ẹ̀ ni pé ní òkùnkùn àti mọ́lẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Tí a bá ní àwọn afẹ́ ṣe settlement láti lè continue justice for Mohbad, and the end of the day, ọkùnrin tó bú obìnrin, obìnrin tó bú ọkùnrin, ọmọdé tó sí àgbàlagbà, àgbà tó ṣe ọmọ èké, gbogbo wàhálà foríjìra wa. Ẹ jẹ́ ká padà ká máa wá justice lọ. Bàbá yìí ńlọmọ ẹ kú, torí ń tá padà sí náà nìyẹn. Níta bá dẹ̀ ti fi padà sí pé ní bàbá lọmọ ẹ kú, tó jẹ́ pé ní tí bàbá yẹn gangan ṣe nínú justice yìí, àrùn ojú ni, kì í sàrùn nú, everybody ló clear sí. Tó jẹ́ pé ní ọ̀nà tí bàbá yẹn gangan gbé gbà, ẹ máa ti mọ̀ yí pé ní ó ní kọ́nù kọ́hónú ọwọ́ tiẹ̀ gangan ò mọ́ nínú incident tó wà nílẹ̀ yìí. Ẹ tó wá dòdò yìí pé bàbá yẹn iná lẹ fẹ́ fi ṣe aṣíwájú. Gbogbo tíbi tí evidence bá ti jáde, tó bá máa ti jáde, bàbá yẹn ló máa block ẹ̀. Torí pé kí ni? Ẹ lọ wo gbogbo láti bíi more than 2 years tá a ti wà lórí case yìí, ẹ máa rí i pé ní èyí tó bá jẹ́ tangible evidence tó lè tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, and the end of the day, bàbá yìí ló máa gbọ̀n síta. Àwọn tó ń tẹ̀lé bàbá yìí, àwọn ẹlẹ́ máa rí tó máa defend àṣírí tó fẹ́ tú yẹn. Àwọn tó ń tẹ̀lé bàbá yìí, àwọn ẹlẹ́ máa rí tó máa gbọ̀n síta láti lè mọ disclaim àwọn tí ó fẹ́ tú àṣírí gangan. Irú bàbá yẹn ilẹ̀ máa ní pé ní òun náà lẹ́fẹ̀ẹ́ mọ fi ṣe aṣíwájú, òun náà ló lè sáyìn gbá, ló lè sáyìn àwo. Ní bàbá tó jẹ́ pé ní tán bá ń wá òótọ́ ọ̀rọ̀ gẹ́, tán bá ń wá ikú tó pa Mohbad lóòótọ́ àti lódodo, òun ló yẹ kán fi ṣe aṣíwájú gbogbo àwọn tán máa kó, tán máa lọ tì máa hà mọ́, tó máa fi rí kókó ọ̀rọ̀. Ṣe understand báyẹn? Because bàbá Mohbad tó jáde síta tó sọ fún wa yìí pé wọ́n pe òun pé ọmọ òun wà ní hospital, ó rẹ ọmọ òun, kóun máa bọ̀ wá, tóun dẹ̀ ń lọ, tọ́dẹ̀ tó ń pe òun kóun padà, tó ṣe pé conscience òun ló wá sọ fóun yìí pé kóun máa lọ. Bàbá Mohbad, èmi ń ta èmi ń tiẹ̀ èmi ń béèrè lọ bàbá Mohbad yẹn pé ìjọ wo náà pè é, torí according to insider, ó jẹ́ ká yé wa yìí pé ní lóòótọ́ náà pé bàbá Mohbad, wọ́n dẹ̀ ní kí bàbá Mohbad padà. Lóòótọ́, bàbá Mohbad dẹ̀ padà ní tó happen lóòjọ́ Monday instead tí bàbá Mohbad fi ń parọ́ lóòjọ́ Tuesday, lóòjọ́ Tuesday náà kọ́kọ́ pé òun. Tí bàbá Mohbad ò bá mọ parọ́ ni, tí ò mọ ohun tó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀, tí ò mọ irú ikú tó pa ọmọ ẹ̀, tó yẹ pé ní ikú tó pa ọmọ ẹ̀ jájòjì sí i, kò sí nǹkan kan tó máa dí bàbá Mohbad lọ́wọ́ àbí láti bà bàbá Mohbad lẹ́rù láti kó gbogbo àwọn tí ó wà pẹ̀lú ọmọ ẹ̀ ní the last moment ọmọ ẹ̀ kú. Ṣùgbọ́n ọláyé pé ní bàbá yẹn náà ó mọ̀ àmọ̀ jù, ó dẹ̀ mọ tó wà ń bẹ̀, ó mọ bí pé tóun náà bá tú àṣírí ẹni tóun mọ̀, ọwọ́ tòun náà ò mọ́ níbẹ̀. Gbogbo wọn wá torí pé ní public ní interest lórí ikú tó pa Mohbad, instead tán máa fi jáde plain, wọ́n wá lọ opportunity public interest yẹn, wọ́n fi ń gbá public, wọ́n fi ń pawó public. Kírú Joseph Alọ́ba máa lẹ́nu, kó máa lẹ́nu láti máa sọ̀rọ̀ ipe, láti máa ṣépè báwọn kan tán wá ṣò tán fi ń gba gift lórí ikú ọmọ òun. Olórí ibú ẹ̀, kò dẹ̀ síjọ́ kan tí wàá wá sí live tó ò ní péyàn pé ní gift tán fún ẹ, kán bẹ́ẹ̀ sọ́dọ̀wọ́, kán bẹ́ẹ̀ yọ́, tó dẹ̀ ń gbà. Àtẹ olówó, àtẹni tí ò lówó, àtọ méjì, àtàgbàlagbà nínú justice for Mohbad, kò sí anybody tó rí gift gbà gẹ́gẹ́ bí gift tán fún wa Joseph Alọ́ba.
Owó tí Joseph Aloba tó acquire lórí gift tó gbà lórí TikTok, according to Lagata, evidence tí Lagata mú jáde is more than a million of naira. Ní tó ṣe pé ní ẹlòmíì máa rí tó máa fi ṣe business, ká tó wá sọ pé ní àwọn tó ń send 500 sí ẹ, tó ń send more than that sí ẹ ní every month, tá a dẹ̀ tún gbọ́ pé ní kò sí nǹkan kan tó fẹ́ fowó rà torí oúnjẹ jíjẹ múmu wọ́n ń rà fún ẹ lọ́sọ̀ọ̀sẹ̀ ni, láì ṣe pé ní òun náwó rẹ sí jíjẹ múmu tí family ẹ̀ ń jẹ. O wá gbàgbé bó ṣe rí, o gbàgbé ìpìlẹ̀. Nígbà táwọn kan dìde tán sọ ẹ́ déèyàn tán, àwọn tán sọ ẹ́ déèyàn yẹn, àwọn ló wá sọ dídàkudà, àwọn ló ń tẹ̀ lójúmọ́lẹ̀ nítorí pé ní wọ́n dúndú òtítọ́, wọ́n ń wá justice fọ́mọ ẹ̀ tí ó yẹn pé ní ìwọ ò wá justice, ọ̀tọ̀ ní motive tiẹ̀.
Onílẹ̀ kọ́mọkọ́mọ, owó ní kókó bá a ṣe.
Ẹ máa rí pé Ẹ máa rí pé ní ìdí òkùnkùn ní ibi tí Joseph Aloba tó belong sí, tá a bá wá ní pé ní ká sì tún ṣe settlement náà, tá tó jẹ́ pé ní Joseph Aloba yìí náà là ń wá justice fún, instead ká máa wá justice fún Mohbad, gbogbo settlement wa náà back to back ló máa jẹ́. Kò sí improvement kankan tó fẹ́ mú jáde ńbẹ̀. Thank you, everyone.
Gbọ́n tẹ́kẹ̀ ìpàkọ́ wa máa lọ jẹ ọkùnrin mo dágbé fún àgbà fún àlùkìsì.
Mọ́mí bó ṣe rè.
Ah, ẹ ṣe olórí ẹbí o, mo kí gbogbo ilé o, mo kí everybody o, gbogbo àwọn tó wà lórí panelist àtàwọn tó wà ní tó ń comment. Ẹ ṣé gan ni, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Ọlọ́run á sún agbára dọ̀tun o, àní ṣe lásán o. Ẹ olórí ẹbí, àwọn èèyàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi. Kan tí mo kàn fẹ́ sọ ni pé ẹni tó wá tó ń sọ̀rọ̀ peace, ó sọ̀rọ̀ dáadáa. Inú mi dẹ̀ dùn fún gbogbo àwọn tó dá wọn lóhùn pé kò sẹ́ni tí ò fẹ́ peace. Tẹ́ bá ṣàkíyèsí, justice àti peace wọ́n jọ ń rìn ni. Nǹkan tó lè mú peace wá ni pé ká rí justice, nítorí gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí, nítorí pé kálàáfíà lè wà lórílẹ̀‐èdè, kọ́kàn wa lè balẹ̀, kó tìtọ́ kó lè lékè rọ́, òun la fi ń ṣe justice. But ìgbà tó jẹ́ pé gbogbo akitiyan àwọn èèyàn, wọ́n jẹ́ kó já sí pàbó, wọn ò jẹ́ kó hàn, òun ló fi ń ká àwọn èèyàn lára. Bí àwọn èèyàn dẹ̀ ṣe ti sọ, ó dáa kí àwọn èèyàn kan sọ tinú wọn, kólúkálùkù kó vent, because tó bá yẹ pé àwọn tó ní kán make peace pẹ̀lú yìí, number one, nínú ìṣe wọn, àárí àwòkọ́ṣe kankan pé they are ready for peace, àárí ìyípadà kankan pé they are ready for justice. Gbogbo nǹkan tá à ń rí nípasẹ̀ nǹkan tó ń ṣe ni pé bí gbogbo nǹkan ṣe máa dàrú. They are all out because of their own egoistic, because of their own self-aggrandizement. And ibi tọ́rọ̀ dé yìí, kò sí àtúnwí asán kankan mọ́ pé òòṣà bó ò lè gbè mí ní ṣe mí bó ṣe bá mi, especially nígbà tó jẹ́ pé àwọn ọlọ́rọ̀, àwọn tó dàbí pé wọ́n ń jókòó lé justice, tó ń dènà justice, àwọn tó ní ọmọ, àwọn tó lọ́rọ̀, àwọn náà ló ń bá ṣe, àwọn náà ń sọ pé gbogbo ohun tó ń ṣe ń tẹ́ wọn lọ́rùn. Bàbá Mohbad ò ready láti yà pẹ̀lú Gùrẹ́sì, wọn ò ready láti kúrò láti sọ pé nǹkan tí SAN ń ṣe kò tẹ́ àwọn lọ́rùn. So ńbo la wá ń lọ láti ọdún 2 tí a move forward, àti ẹ̀tún wà lójú kan? Kàkà bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn wà retarded ni, má jẹ́ ajájò rẹ̀yìn. Gbogbo ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ lóríṣiríṣi. Kí la tún fẹ́ ṣe táwọn èèyàn ò tí ì ṣe? Pẹ̀lú pé báwọn èèyàn tún ṣèṣe ń sọ pé kò sáwọn tó pé ọ̀nà wo, kí ló tún kù, kí ni action ta fẹ́ take? Yet náà wọ́n tún gbége dínà ẹ̀ ní àwọn tó tún fẹ́ ṣe agbátẹrù pé ká tún move forward, wọ́n tún ṣì ń rà àràbù fún wọn ni. Ńbo la wá ń lọ? Èyí tó tún wá ká mi lára jù, olórí ẹbí, ni pé báwo ni bàbá Mohbad ṣe máa jáde?
Àtàwọn àti àbúrò wọn bẹ́ẹ̀ gbọ́n wọn, Mr Muiwa, lẹ́yìn tán Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ fún yín pé kẹ́ dá autopsy àti toxicology, kẹ́ dá dá wọn, tẹ́ wá lọ ṣe, tẹ́ wá padà lọ bá ní November of last year, tẹ́ tún wá ń kọ lẹ́tà wípé ẹ ti lọ ṣe, owó yẹn kó dá padà fún yín, tó wá fún yín lówó, ẹ wá padà lọ. Ẹ̀yin dẹ̀ ń jáde pé àwọn kan fọmọ gbowó táwọn public ti dáwó fún yín, tẹ́ni dẹ̀ sọ pé kẹ́ má lọ gbowó lọ́wọ́ public, tó tún wá padà lọ ṣe lọ bá, tó jẹ́ pé látìgbà tẹ́ ẹ ti ṣe autopsy, tẹ́ ẹ ti gba result sọ́wọ́, tí ò bá sí ariwo àwọn aráàlú, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ń wò. Kí ni nǹkan tó wá tẹ̀yìn autopsy náà jáde? Àárín nǹkan kan mú jáde. Toxicology, àárín nǹkan kan mú jáde. Ẹ wá ń pariwo DNA. Sọ̀rọ̀ DNA òun ló pa Mohbad ni? Gbogbo àwọn tó wà nulẹ̀, ẹ kọ lẹ́tà kẹ́ lọ sọ fún Attorney General.
WhatsApp now.
Tẹ̀sẹ̀ ló ń bá nísìn pé kó gbé àwọn kan, kó gbé Prime Boy. Ẹ kọ lẹ́tà sí wọn pé kó gbé gbogbo àwọn kan, máa ń gbé gbogbo àwọn 15, kẹ́ prosecute wọn. A kàn fi irọ́, wọ́n fi irọ́ pa irọ́, wọ́n fi irọ́ bo irọ́ mọ́lẹ̀. Ìjọ wo la fẹ́ bọ́nú ilé yìí? Ẹ dẹ̀ jókòó, àwọn aráàlú abíamọ wọn ò dẹ̀ lọ́sàn-án, wọn ò lóru. Àwọn èèyàn máa jáde, à lọ farapamọ́ síbì kan.
Tap kò dáa.
À máa sọ pé à ń fẹ́ justice, ẹ̀yin dẹ̀ jókòó síbì kan, ẹ̀ ń lépa owó kiri, ẹ̀ dẹ̀ tún ba àwọn kan jẹ́, ẹ̀ ń ra àràbù fún wọn. Àwọn tó ń sòótọ́ ọ̀rọ̀, tó bá ti lọ sí platform kan, báwọn kan tún ṣe máa lọ bà wọ́n jẹ́ níbẹ̀ náà máa wá káàkiri. Ìjọ́ wo la fẹ́ sinmi ogun? Mohbad nìkan kọ́ ló ní justice nílùú yẹn. There is a lot of people tó ń pòǹgbẹ fún justice. There is a lot of people tébi ń pa, tó ń wẹ́ tó máa ràn wọ́n lọ́wọ́. Kò sí jọ́ tẹ máa ṣí TikTok ni tẹ́ ẹ̀ ní rí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé tẹ bá wù wọ́n láì tiẹ̀ tí gbọ́n tán fẹ́ sọ, omi á máa jábọ́ lójú yín ni. Ẹ̀yin wá rí àwọn abiyamọ tó ń ṣúgbà yín tán lọ́sàn-án tán lóru, ẹ wá ń ṣe yán bí ọkà. Kí ló wà nínú òtítọ́ ọ̀rọ̀ tí wọ́n lè sọ tẹ́ ẹ̀ fi rọ́bọ irọ́? Up to today, ẹ sọ fún wa pé ọmọ yín tó lóyún wọ́n pa àbúrò òun, nǹkan báyìí ni nǹkan tó tún sọ fún yín, ẹni báyìí ló sọ fún òun. Àwọn tó ń sínú ilé lẹ wá ń go after ẹ. Báwo la ṣe fẹ́ get justice in this way? Báwo la ṣe fẹ́ get justice? Àwọn olóyè, àwọn ọlọ́gbọ́n, wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi, wọ́n ti gbé ọgbọ́n kalẹ̀, wọ́n gbé ìmọ̀ kalẹ̀. Àwọn tó ń fẹ́ kí nǹkan bàjẹ́, àwọn Làgàtà, àwọn Mr Andy tó ń fẹ́ kí nǹkan bàjẹ́, tó ń pa nǹkan mọ́nú pé àwọn fáwọn people lórí ọ̀fẹ́ àkúkú níra wa sínú tẹ́lẹ̀, àbára wa jà, àní àhẹ́tì ara wa tẹ́lẹ̀ ká tó dénú justice, tá a dẹ̀ mọ́ra wa rí tẹ́lẹ̀, tá a wá di one family, tá a wá ń wá àràbù fólúkálùkù. Ẹni tó bá ti rí pé ọ̀nà tó yẹ ká tọ̀ ní ẹ̀ dìde fún. Kí la fẹ́ gbà nú ẹ̀? Bàbá Mohbad tó wá ń tìtorí ẹ̀jà ẹ̀ jáde kẹ́ pa àwọn èèyàn lẹ́nu mọ́ pé ẹjọ́ ẹ ó tó gẹ́. Tẹ bá mọ̀ pé ìjà lẹ́fẹ̀ẹ́ máa jà, ẹjọ́ ẹ jẹ́ ẹ yọ mí kúrò ń bẹ́ẹ̀. Justice lẹ́fẹ̀ẹ́ wá fún mi, ìjà lẹ́ ń jà, ìjà yóò ìjà ò dọ́là, orúkọ ló ń sọ ní. Ẹjọ́ ẹ yọ mí kúrò ń bẹ́ẹ̀, peace ni mo fẹ́. Ẹ̀yin la kọ́kọ́ wá bá níwájú tẹ̀ ń kọrin egbe ewédú, ẹ̀ ń kọrin pátá pupa. Up till now, bàbá Mohbad, ẹ̀ ń sọ pé ẹ̀ ń wá justice. Ẹ̀ ẹ̀ pé Yomi Fábíyì torí Ọlọ́run, ẹ̀ ẹ̀ pé kẹ́ lu lọ́gọ̀ọ́ ẹnu kó tiẹ̀ dórí fóònù, ẹ̀ ẹ̀ pé ẹ̀ yín pé gbogbo iṣẹ́ tó ń ṣe ẹ rí. Ó lọ sùn sórí grass pẹ̀lú àwọn abiyamọ níjọ́ 2, níjọ́ 3.
Ẹ jẹ́ bá a
Wọ́n jáde, wọ́n lọ ṣe protest lọ́ndì 11. Up to today, kàkà bẹ́ẹ̀, oríṣiríṣi orúkọ náà ń pè wọ́n. Làgàtà, oríṣiríṣi orúkọ náà ń pè wọ́n. Ọ̀dọ̀ beneficiary tán tún lọ, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Níbo là ń lọ tá a bọ́kọ̀? Báwo la ṣe fẹ́ gba justice? Báwo la ṣe fẹ́ ní peace táwọn èèyàn lọ́sàn-án wọn lóru látàárọ̀ ṣúlẹ̀ ní láì ṣe páàníṣe tẹ wá fi àtàmọ́ tẹ fi ń wá àtàmọ́? Báwọn èèyàn ṣe sọ, olórí ẹbí, a sọ pé a fẹ́ justice, a fẹ́ justice, but gbogbo nǹkan tá à ń rí, ṣé bàbá Mohbad, ṣé wọ́n ready láti jáwọ́?
Gbogbo àwọn tó ń gbà wọ́n nímọ̀ràn pé àwọn eléyìí, wọn ò lè jẹ́ kẹ́ rí justice gbà, ṣé wọ́n ready láti ṣe needful? Ṣé wọ́n ready? Because the truth of the matter ni pé yes, our public á ní right láti jà on our own, but ẹni tá à ń torí ẹ̀jà ń kọ́ tí wọ́n cooperate pẹ̀lú wa, báwo ni justice yẹn ṣe fẹ́ easy láti gbà á? Tí ọmọ tí yín wà ń bẹ̀ tẹ́ ẹ̀ dárúkọ àdúrà, àwọn tó ń gbé yín mọ́ra tẹ́ ẹ sọ pé ẹjọ́ ń jà fún justice lọ́dọ̀ tiyín, tó ń dárúkọ àdúrà, tó ń shield àwọn tiyín, tó ń bà àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ìjọ wo la fẹ́ bọ́kọ̀? Ìjọ wo la fẹ́ sòótọ́ ọ̀rọ̀? Tẹkàn ń lo orí eléyìí tẹ́ fi ń gba eléyìí, tẹ̀dẹ̀ lẹ́ẹ̀ wá justice. Ìyàwó yín tó ní ẹ̀yin lẹni kọ́ èèyàn lọ pa ọmọ yín, tẹ́ fi sílẹ̀, tẹ́ ẹ̀ forúkọ tiẹ̀ sínú petition, tẹ́ ẹ̀ forúkọ Prime Boy sí, ṣọ́nà àti gba justice lélẹ̀? Tẹ́ ẹ̀ ń lépa owó káàkiri, ẹ̀ ń lépa nǹkan ara. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ justice, ẹ come out simple and straightforward that you are tired. Everybody will go and rest. Àwọn tó bá dẹ̀ ṣe mọ̀ pé àwọn sì fẹ́ máa jà lọ, wọ́n á máa jà lọ, wọ́n á mọ̀ pọ́wọ́ yín ò sínú ẹ̀ rárá. But gbogbo nǹkan tá à ń rí sìn pẹ̀lú gbogbo akitiyan àwọn èèyàn pé a sì ń sọ lọ́nà àdákẹ́, Ọlọ́run nìkan là ń bẹ̀ báyìí. Ọlọ́run nìkan, òun ni ọba arínúròde, olùmọ̀ràn kan, òun ló lè san ẹ̀san rere fún gbogbo àwọn tó ń sì dúró. Ṣé olórí ẹbí ò ní nǹkan míì tán fẹ́ jà fún ni? Ṣáwọn èèyàn ò ní nǹkan míì tán fẹ́ sọ ni? Ọ̀pọ̀lọpọ̀ náà ń ṣàárẹ̀ ọkàn, náà ń ṣàárẹ̀ ara, tí wọn ọ̀rẹ́ ni ràn wọ́n lọ́wọ́ tó ń wá tọrọ Mohbad ò jẹ́ ká rójú ráyè wọn. Ìjọ ò la fẹ́ gbọ́ tiwọn? Ìjọ ò la fẹ́ bá wọn dá sí i? Mo wo obìnrin kan lánàá lórí TikTok, olórí ẹbí, ó gbọ́ ọmọ yẹn dání, ọmọ ọdún 3 ni. Ó ní látìgbà táwọn ti bí, kò lè rìn, kò lè sọ̀rọ̀, ọrùn ẹ̀ ò dúró, ló ń rawọ́ ẹ̀bẹ̀. Ẹ jọ, ṣé irú àwọn báyìí, ṣé wọn ò nídìí assistant public ni? So many like that. Even àwọn tó ń rọ lápá, tó ń rọ lẹ́sẹ̀, so many là ń rí, wọ́n tún sì ń ṣiṣẹ́. Wọn ò lápá, wọn ò lẹ́sẹ̀, ìkan èyí tó kù tọ́lọ́ ń fún wọn, wọ́n tún ń lò ó. Ẹ̀yin wá lápá ẹlẹ́sẹ̀ lẹ́nu ẹ̀ lórí ọ̀fẹ́ yẹn dáadáa.
Thank you, Vaboni.
Ọlọ́run ò ní jẹ́ kí a rí àyípadà burúkú o. Ọlọ́run ò ní dẹ̀gbà àláfíà gbogbo wa. Bàbá Mohbad, ẹ ti tọ́ ìwòtà àláfíà everybody. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín, ẹ ti yí ojú wọn padà sí yín because ẹ̀rọ òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ẹ lè sọ. Àwọn ọmọ yín wà ńbẹ̀, ìyàwó yín wà ńbẹ̀, ẹ kọ́kọ́ forúkọ wọn ṣáájú kí tiyín náà wà ńbẹ̀ pé èmi náà débẹ̀ o, ẹ pè mí, màá wá jẹ́rìí. Ẹ rẹ́jẹ̀ ẹ tẹ́ tó ń sọ pé ẹ rẹ́jẹ̀. Ọmọ yín pè yín, ẹ sọ pé ọmọ yín ló ti kọ́kọ́ pè yín for several months, táwọn èèyàn dẹ̀ ń jà lọ. Ńbo la wá ń lọ up to today? Kí la wá ń jà fún? Tẹ́yìn tẹ́ nìkan tẹ́ ẹ̀ bá lè jáde kẹ́ sòótọ́ ọ̀rọ̀ nígbà tí Dàróṣà wà ńbẹ̀ tó ẹ̀ ń bá àmú ẹ̀ tó ń parọ́ pé àdúrà ni àdúrà. Ọmọ yín jáde, ó ń sọ pé àwọn ọmọ mi náà wà ńbẹ̀ ńgbà táwọn ẹ̀ ń bá àmú ẹ̀, àwọn daddy náà ní káwọn lọ sín. Ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀ẹ́dẹ̀ pariwo gbogbo àgbáyé. Wọ́n tún gbé ọmọ yẹn yín lẹ́tún lọ gbà á lẹ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà. Ẹ wá ní lọ́ọ̀yà ń ṣiṣẹ́, lọ́ọ̀yà tí gbogbo àgbáyé dáwó fún, hard earned money àwọn èèyàn. Àwọn tí yín wá ń sọ pé èèlò náà dá, token ni wọ́n dá. Kọ́ lọ jí token yẹn lọ́jà, kọ́ lọ, àwọn tó ní token làwọn èèyàn dá, kọ́ lọ jí token yẹn lọ́jà, kọ́ mọ bó ṣe ń rí, kọ́ ṣẹ̀ tó wá mọ̀ bóyá token ni àbí token kan nínú òjò, nínú ẹ̀rùn. Even àwọn tó wà ní Nàìjíríà, pé owó Nàìjíríà ò ṣe ní value tó kẹ́nìkan máa ní token náà dá, àsìpẹ́ ṣiṣẹ́ pamọ́ sí wọn lọ́wọ́. So gbogbo ẹ̀ láti rí, olórí ẹbí. Ọlọ́run ló ṣì ń propel wa o.
Ẹ ṣé gan.
Ọlọ́run tó wá fi yín, tó fi yín ṣe umbrella, tó fi yín ṣe aṣáájú, ẹ̀ ní dèrò ẹ̀yìn, ẹ̀ ní fọwọ́, ẹ̀ ní mọ bójú ọmọ yín o lágbára Ọlọ́run. Bó ti wù kẹ́ pẹ́ láyé tó, gbogbo wa báyìí, àwọn ọmọ wa náà máa gbẹ̀yìn wa sí rere. Àní fẹ́ ru wa ṣàárù lágbára Ọlọ́run. Ọpọlọpọ ò ní dàrú, àárí inú àrílò, àárí jẹ àrímu. Èyí tó kù kọ́dún ìfi parí, àní bọ́ báyé fọwọ́ tì o, àní bọ́dún lọ, àní tẹ aṣọ kà mọ́lẹ̀ o. Ọlọ́run á gbé gbogbo wa lọ síbi tó dáa lágbára Ọlọ́run. Àárí justice gba ọ̀nà bí tá a máa rí gbà òun ni gbogbo wa là ń lépa ẹ̀ àmọ́, but Ọlọ́run kò tọ́ wa sọ́nà. Ọlọ́run kò fi gbogbo wa lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ ṣé, àdúpẹ́ sà, ẹ máa bí tó lọ.
Thank you. Yeah, thank you for everybody. Thank you very much. We really appreciate you all.
Gbogbo contribution yín ló wà excellent, ló ṣẹ̀tì máa mọ́kàn, ló mẹ́ẹ̀lẹ́ ń bẹ̀, ó ṣẹ̀tì máa mọ́kàn. So àní rí jù báyìí lọ lónìí. Kid Boss, do you have anything to say? Kí n tó máa lọ.
Faboni, thank you. God bless you for the gift, Faboni.
Baboni, thank you for the money gun. Mọ̀mí Adéhùnmí, ẹ ṣé gan fún money gun náà as well. Ẹ fún one gift, ẹ fún one gift, ẹ power tap, ẹ ṣe everything. Kò dàbí ti tẹ́lẹ̀ mọ́, kò tiẹ̀ wúyàn lórí. Ẹ bá wa power tap. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ gift wa.
Eddie Love, thank you for the gift. Mọ̀mí Adéwùnmí Ẹ̀ka Sọ́mà, thank you for all you do always. Thank you, everybody. God bless you.
So, ẹ jọ ń tọrọ lọ, ẹ máa bá a pa tá, ẹ máa support wa. Àwọn ló ń gbá onígbọ̀wọ́, táwọn ò bá gbá onígbọ̀wọ́, àwa tẹ àwa ya ni o, àwa ya ni o. Ọlọ́run jẹ́ ọ̀dọ́, Ọlọ́run dẹ̀ ń jẹ́ ká yà. Ọlá Glory. Ọlá Glory. Irọ́ ni. Wọ́n ní Yétúndé.
Bẹ́ẹ̀ni, iná dídá, oúnjẹ sísè àti gbogbo nǹkan tó rọ̀ mọ́ pátápátá ló ti dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin caterer, chef, cook àti ìyàwó létí ò fẹ́ kí wọ́n fi oúnjẹ gbọ́kọ̀ òun lọ látàrí àwọn èròjà ilé
Aya Kazeem drag beneficiary. Ìyẹn náà fún dáńtọ́.
Èmi náà rí comment yẹn, wọ́n ló ń drag onílé lọ́wọ́.
Tó lè mú iná dídá dìrọ̀rùn bíi blender, air fryer,
Irú wọn pọ̀ ń tà, wọn ò ní gbọ́ràn bọ̀rọ̀.
Commercial pressure cooker, juice blender, multifunctional rice cooker, ẹ̀rọ tá a fi ń gúnyán níṣẹ́jú àyá tí kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń wá odó kiri, ìyẹn yam pounder, sets of 30 pots. Yálà èyí tí ẹ lè fi ṣètò serve yourself ni àbí èyí tí caterer máa lò níbi ayẹyẹ, kitchen utensils àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Rukita Empire nìkan lẹ ti lè rí gbogbo àwọn nǹkan wọ̀nyí rà lówó tí ò Gani lára rárá. Wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ níbi káta àwọn tó lálòpẹ́ ọ̀gá ni wọ́n.
Nǹkan tọ́mọ̀ ṣe náà nìyẹn.
Wọ́n wà ní Unit 10, Brookfield Enterprise Center, Rossfield Avenue, Jobstown, Tala GHC, Dublin.
Andy, a máa cash up.
P80, Ireland, Republic of Ireland. Website wọn ní www.rukitexempire.com. Ẹ lè tún lè kàn sí wọn látòrí email rukitex2020@gmail.com. Ẹ lè pè wọ́n tàbí WhatsApp +353 892527261. Wọ́n wà lórí Facebook, Rukitex Aluminium Cookware, Instagram, Rukitex, TikTok, Rukitex 1, Rukitex Empire. Iná dídá ti dìrọ̀rùn bẹ́ẹ̀.
All right. So bóyá jẹ́ nìyẹn, máa rí yín. Ṣé gbọ́, mo kí everybody, ẹ ṣé gan.
All right, sir. Ó dàbọ̀, sir.
Ẹ jẹ́ máa lọ bí iṣẹ́.
Ó dàárọ̀.
Ó dàárọ̀. Ó dàárọ̀.